Ṣé o.
Thank you, Lord.
Bàbá mà ṣe.
Thank you, Father.
Ọmọ mà ṣe.
Thank you, Son.
Olúwa, mo yìn ọ́ lógo.
Father, I exalt you.
Ògo ni forúkọ rẹ o.
Glory to your name in the highest.
Lórúkọ Jésù.
For in Jesus We pray.
Olúwa wa.
Amen.
Sọ pé Jésù ṣé o.
Say thank you, Jesus.
Àà, o sọ dáadáa.
Say thank you, Jesus.
Ohun tó lè wá sọ fún mi ni pé òun ti gbọ́ àdúrà ọ̀pọ̀lọpọ̀.
What God is that He has answered the prayer of many. Hallelujah.
Ó kàn fẹ́ fún wa ní kọ́kọ́rọ́ tó máa fi sustain èsì àdúrà yẹn.
He want to give us the key to sustain the answer to the prayers.
Ẹ jẹ́ á jókòó fún ìṣẹ́jú díẹ̀.
Let's sit for a few minutes.
Àkọ́kọ́ ọmọ kí wá pé ṣé ẹ kí wá kí ká kú lé ṣá.
Am I to greet us fully?
Eré mi ò jìnnà síbí.
Because I am not far from here.
Ó kí àwọn bàbá wa lólúwa.
I salute our Father the Lord.
Ó dẹ̀ kí gbogbo wa pátá.
And I greet everyone.
Ó gbàdúrà pé a ò ní ṣe lásán lórúkọ Jésù.
Amen. I pray that we will not come here in vain in Jesus' name. Amen.
Ó ní a ò ní ṣe lásán lórúkọ Jésù.
All what we are doing will not be in vain in Jesus' name. Amen.
Ọ̀nà tí Olúwa fẹ́ fi ṣiṣẹ́ lálẹ́ yìí,
The dimension with which God wants to operate tonight,
ó lè má jẹ́ ọ̀nà tí wọ́n ti plan.
It might not be the way you are planned. You are planned.
Ṣùgbọ́n ohun kan ló dájú pé Olúwa máa ṣiṣẹ́.
But something is certain, God will work. Amen.
Ẹ gbà mí láyè láti kọ hymn 80.
Please permit me to sing hymn 80.
Èmi ni mo fẹ́ kọ ọ̀bọ̀, ẹ wá lè join mi.
I'm the only one singing, but if you want to join me, I don't mind.
Ìyá àwa tá a bá mọ̀.
As many of us that know the hymn.
Jí ọkàn mi dìde láyọ̀, kọrin ìyìn Olùgbàlà. Ọlá rẹ̀ ó ń béèrè orin mi. Ẹni tí ọlá Jésù kò bá tó fún láti pé kó yìn, mi ò mọ̀ nǹkan tó tún máa tó.
Those that the mercy of Jesus Christ is not enough for them to praise Him. I don't know what they need to be able to praise Jesus.
Ìṣeun ìfẹ́ rẹ̀ ti pọ̀ tó.
Oh, your loving kindness is so many.
Kí wo ni kúbọ́ ti sọ fún mi báyìí?
What?
Ẹ̀yà kí ni? Ah, wait, no, they are not on Sunday. Let's just use freestyle. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ṣí ọkàn wa payá.
I want our hearts to be open.
Ẹ jẹ́ á dìde dúró.
Let's stand. Let's stand.
Jí ọkàn mi dìde láyọ̀, kọrin ìyìn Olùgbàlà. Kí ló béèrè? Ọlá rẹ̀ béèrè orin mi. Ṣé ń fẹ́rẹ̀ ẹ̀ tí wọ́n kò? Orí mo ṣe gbé dúdú mú, síbẹ̀ ó fẹ́ mi láfẹ́ lọ. Ó yọ mí nínú òṣì mi, ṣé ó fẹ́ tí ó lè tó. Ogun ọ̀tá dìde sí mi, ayé, ayé àtẹ̀sù lè rán mi. Òun mi ládòjú ẹ̀dá. Ṣé o bẹ̀rẹ̀ tí nípa tó? Dáyọ̀ lé báwọ̀ sọmọ tó ṣubú sọ ara. Òun sí láì rẹ̀ ṣé o bẹ̀rẹ̀ sí dára tó. Dáàbòbò lọ́kàn ẹ̀ṣẹ̀ ìfẹ́yà fẹ̀yà lẹ́yìn Olúwa
Didn't worship today.
Ẹ jẹ́ á jókòó.
Let's have a seat.
Tí oorun bá fẹ́ kùn ẹ́,
If you are feeling sleepy,
ó lè dìde dúró.
You can stand.
Torí oorun jẹ́ ọ̀kan nínú ọ̀nà téṣù máa fi ń gba ire.
Because sleep is one of the ways that the devil uses to snatch goodness.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ mú wa rin ìrìn àjò kan.
I want to take us on the journey.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ tó lè ka Bíbélì dáadáa.
I want someone that can read the scripture very well.
Kábídékítà tèmi, style tí ẹ̀gbọ́n fẹ́ kí lò lálẹ́ ẹ̀kọ́ ni máa lò.
The style everyone tonight is what I will use.
Ṣùgbọ́n kò sí èmi, kò sí ìtókọ èmi.
But me, I am less concerned.
Nǹkan tó ní wá fẹ́ kí ṣe ni máa ṣe.
It is what the Lord say I should do that I will do.
A fẹ́ rìnrìn àjò Esther chapter 1 to chapter 10.
Want to walk the journey of Esther from chapter 1 to chapter 10.
A lè máa gbàdúrà láàrin rẹ̀.
I will be praying as we journey.
Torí náà mo wẹ̀ má sùn.
So therefore, I urge you, don't sleep.
Gbogbo ènìyàn ni Ọlọ́run máa fún ní ọ̀rọ̀ tó kàn án, the word in season.
God will give you your word, the word in season, the word that pertains to you in your season, in your current state.
Nígbà tó bá tó àkókò tirẹ̀.
When he get to his own time.
Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Gbé mi lọ, gbé mi lọ sí ibi gíga. Wá gbé mi lọ, gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀ọ́. Lójú rẹ̀ kó kọ́ bí ẹlẹ́ẹ̀kan sí.
Close your eyes and say that so
Ó ní Ọlọ́run aláṣepé ń bẹ láàrin wa.
The Lord perfection is in our midst.
Ó dẹ̀ fẹ́ gbé àwọn kan lọ sókè.
And he said to uplift
Àwọn kan bá ti tó láti nà wọ́ ọwọ́ wọn.
Is uplifted.
Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Olúwa jọ̀ọ́. Wá gbé mi lọ, wá gbé mi lọ sí o ibi gíga. Yeyeyeyeye, gbé mi lọ sí ibi gíga. Bàbá Olúwa jọ̀ọ́. Ẹ jẹ́ á jókòó.
Let's have a seat.
Jọ̀ọ́ má sùn.
Please don't sleep.
Kí ló ṣẹlẹ̀ nínú ìwé Ẹ́sítérì?
What happened in the book of Esther?
Wọ́n ní ìwé Ẹ́sítérì kò tiẹ̀ sórúkọ Ọlọ́run bẹ́ẹ̀.
We are notice that the name of God was not mentioned in the book of Esther.
Àwọn Ẹ́sítérì méjì ló wà ní.
How many Esther here?
Má parọ́ ọ̀rọ̀ má
Don't lie, don't lie. Lie not.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n ní ọba yìí, ó ṣẹ̀ṣẹ̀ di ọba ni.
This king, he was just enthroned.
Ó wá dúró ọdún kìíní.
He waited for the first year.
Ó dúró ọdún kejì.
He waited for the second year.
Pé bóyá coup lè rẹ̀ ṣẹlẹ̀.
Maybe anything can happen.
Coup, coup.
Coup might happen.
Coup ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀.
Coup have just
Ìgbà tó dọdún kẹta, ó rí pé ọdá pé coup kankan ò ṣẹlẹ̀.
The third year, No coup is happening.
Ó wá fẹ́ celebrate ìjọba ẹ̀.
Then he want to celebrate his kingdom.
Ó wá fi oṣù 6.
He used 6 months.
Ọlọ́run mọ iye màálù tó máa.
Only God know the multitude of cows that What are you celebrating?
Kí lẹ̀ ń jẹ, kí lẹ̀ ń celebrate? Ó pé gbogbo àwọn ìjòyè.
He called all the chiefs.
Àwọn tó tọ́ mọ́ ìtẹ́.
Yeah, those who are royalty.
Ẹ wá jẹ, wá mu.
Come and intervene. Come and dine.
Praise the Lord.
Hallelujah.
Ìgbà tó wá parí oṣù 6.
So when the 6 months ended,
Ìyẹn ò tún kò satisfy.
they were not satisfied.
Ẹ jẹ́ àtúnṣe ọjọ́ 7 sí.
Let's add 7 days.
Ọlọ́run máa gbé mi àti yín sókè.
Amen. God will uplift you and I in Jesus' name. Amen.
Ẹ má sùn o.
Don't sleep.
Ibi tó ti ń ṣe ọjọ́ 4 6 months, àwọn ìjòyè ló kàn.
The first month it pertained to the chamberlains and chiefs.
Ọjọ́ 7 yìí, gbogbo àwọn boys tó wà ní palace tó ti ránṣẹ́ kiri,
These 7 days, the boys in power that were sent on errand.
àtàwọn maids.
Not the maid, the handmaids.
Wọ́n á ní ẹ̀yin náà bó bá dà kó ju lórí ẹni yóò bá.
You are just seeing it, you don't enjoy.
Ẹ jẹ́ aṣọ ọjọ́ 7 fẹ́yìn náà.
Let the 7 days for you also.
So ibi tó ti ń ṣe ọjọ́ 7 yẹn,
So when the 7 days was ongoing,
Bíbélì sọ pé ẹ fi wáìnì fún aṣiwèrè.
he said, "Give wine to the foolish."
Wine to the Ọba yẹn ti wá mọtí yó.
The king was drunk.
Ah, báṣọ kan sọ pé spirit ẹ ti high, high spirited.
His spirit was high.
Àwọn ọlọ́lá lẹ́ ti jókòó lọ.
And the renowned, they are sat. The honorable men.
Ó wá ní ẹ bá ń pè ìyàwó mi wá.
He said, "Call forth my wife."
Kó wá fi ẹwà ẹ̀ hàn.
So she will display her beauty.
Praise the Lord.
Hallelujah.
Ah, ibi tó ti lọ pè ìyàwó.
Very much to go and call.
Ìyàwó náà dẹ̀ ṣe, òun náà ṣe feast tiẹ̀ fáwọn.
Also having our own feast for the women.
Ìyàwó pé àjọsọ kí ni gbogbo
We did not plan this. What is all this?
Àjọ plan, àjọsọ gbélé ìyá.
We did not say this at home before.
Bí ó ṣe lọ nìyẹn.
That was why she did not go.
Níṣojú àwọn ìjòyè,
In midst of the chiefs, he was like, he owed me.
ọba ò pé èmi tí mo fi oṣù 6 àti ọ̀sẹ̀ kan ṣe ayẹyẹ.
There is 6 months and a week to celebrate.
Ń bọ́ mọ́ kí.
Who born monkey?
Ó bọ́ mọ́ kí yóò bá.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Bó tilẹ̀ jẹ́ pé wọn ò jọ sọ tẹ́lẹ̀, ó jẹ́ kí Fáṣítì àbí
Yes, ma'am. Yes, sir.
ó yẹ kó tiẹ̀ kó yẹ sí.
Even though she was not foretold, Vashti should honor
Lọ́ba dẹ̀ dénú àgbàlá wa lọ máa ṣe kí ni?
And when you get to
Wọ́n á lọ máa sọ pé irú kí ni gbogbo yẹn o.
And when you get to the inner chamber, you will be sorting that out.
Àwọn amòye wọ́n wà pé ọba, what a disgrace.
The wise men, Irú ìtìjú èlé.
Táwọn bá wà nǹkan ṣe, ó gba àwọn obìnrin táwọn náà bá délé ọ̀ ní bọ́ọ̀ fọ́kọ wọn o.
The women in our kingdom, they will not honor their husband when they Let's punish her.
Ẹ jẹ́ àdá sí èrè àpò. A leader sin is a leading sin.
Sir?
A leader sin is a leading sin.
Ẹ̀ṣẹ̀ tí adarí bá dá, ó máa jẹ́ ẹ̀ṣẹ̀ tó ń gbòòrò sí àwọn.
Àwọn bá dẹ̀ dá sí èrè àsì.
And if you don't punish her,
Gbà tí odidi ọba pé ìyàwó ẹ̀ tíyàwó dà, ìwọ tó wà jọba bóyá ó jẹ́ bodyguard. Wa àtà ló sọ ọba kan pé ìyàwó ẹ̀bọ̀, ìyàwó ẹ̀bọ̀ ò ṣe kí ni mélòó mélòó wọ́n gbé ní sọ̀jà rẹ̀.
When the old king called his wife and answer, a bodyguard call his wife, she can say that, "Why are you calling me?"
Ṣùgbọ́n ó ní kankan tó lọ́wọ́ fẹ́ ṣe.
But God is said to do something.
Wọ́n wá lé Fáṣítì dà.
Vashti was dethroned.
Àwọn amòye kan náà.
The same wise men.
Ọba ọ̀gbọ́dọ̀, ẹ̀jẹ̀ ọba ọ̀gbọ́dọ̀ bá wà lólì.
The blood of the king must not be lonely. It must be.
Kí la fẹ́ ṣe báyìí?
What will you do now?
Wọ́n ní ẹ wá àwọn wúńdíá.
Look, search for virgins.
Praise the Lord.
Hallelujah.
Now, Ọlọ́run ní àyànmọ́ fún gbogbo ọmọ rẹ̀.
God has a destiny for each of his children.
Wọ́n sọ fún agbègbè wa lọ́lọ́run ní ọ̀rọ̀ fún o.
I tell you that God has a word for each of us.
Yóò dẹ̀ tẹ́lẹ̀ tó bá ti kàn àdúrà, àkọ́kọ́ àdúrà àti sáré jókòó.
I will not prophesy, but when it comes to pray, we call prayer, we sit down again.
Ẹ́sítérì àti Mọ́dékàì dẹ́ ti wà lára àwọn ìgbèkùn.
Esther and Mordecai, they are one of the captives.
Báwo tiẹ̀ ní ìrìnàjò wọn ṣe jẹ́ náà?
How was their journey?
Ẹ jẹ́ àwọn Esther chapter 2
Let's go into the book of Esther chapter 2,
verse 6.
verse 6.
Ẹni tí a mú lọ láti Jerusalem pẹ̀lú ìgbèkùn tí a kó lọ pẹ̀lú Jekoniah ọba Juda tí Nebukadnessari ọba Bábélì tí kó lọ.
Yeah. Okay, praise the Lord.
Hallelujah.
Ẹ wá bá lọ síbi Ọba Ìkejì.
Second Kings.
Orí 23, Second King 23:25 to 26. Tó bá sùn, kí hallelujah ńlá. Yes.
Kò sì sí ọba kan.
Kò sì sí ọba kan ṣáájú rẹ̀ tí ó dàbí rẹ̀ tí ó yí padà sí Ọlọ́run tinútinú àti tọkàntọkàn àti pẹ̀lú gbogbo agbára rẹ̀.
Yeah, ẹ wá lọ sí 29 to 30.
Ní ọjọ́ rẹ̀ ní Fáráò Nékò ọba Íjíbítì dìde ogun sí ọba Síríà ní ọ̀dọ̀ Éfrétè. Josiah ọba sì dìde sí i, òun sì pa á ní Mẹ́gídò nígbà tí ó rí i. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì gbé e ní òkú nínú kẹ̀kẹ́ láti Mẹ́gídò lọ
Ó yẹ lọ sí 24:13 to 15.
Ó sì kó gbogbo ìṣúra ilé Olúwa lọ kúrò níbẹ̀ àti ìṣúra ilé ọba. Ó sì ké gbogbo ohun èlò wúrà wẹ́wẹ́ tí Sólómọ́nì ọba Ísírẹ́lì ti ṣe ní tẹ́ḿpìlì Olúwa, bí Olúwa ti sọ. Ó sì kó gbogbo Jerusalem lọ àti gbogbo àwọn ìjòyè àti gbogbo àwọn alágbára akọni ènìyàn, àní ẹgbẹ̀rún ìgbèkùn, àti gbogbo àwọn oníṣọ́nà àti àwọn alágbẹ̀dẹ. Kò kó ẹnìkan bí kò ṣe irú àwọn tí ó jẹ́ tálákà nínú àwọn ènìyàn ilẹ̀ náà.
God bless you. Ẹ ṣé. Ẹ jẹ́ kọ́kọ́ àwọn àgbẹ̀.
Let the man be here.
Ní àwọn ọba márùn tó jẹ kẹ́yìn ní Jerusalem.
The last five kings that reigned in Jerusalem.
Nínú ìwé Ọba Ìkejì.
In the book of Second Kings.
Ìwé Ọba Ìkejì ló parí ìtàn àwọn ọmọ Ísírẹ́lì.
The book of Second Kings that ended the story of the Israelites.
Gbogbo wọn ṣe búburú wájú Olúwa.
They all did evil before the Lord.
Wọ́n ṣe kí ni o?
They all did evil before the Lord.
Ṣùgbọ́n ọba kan tó yàtọ̀,
But the king that was different was King Josiah.
òun ni Josiah. Bíbélì sọ pé ìgbà tí Josiah di ọba,
When Josiah became king,
ó jọba ní ọmọ kékeré.
He became king at a very young age.
Ó ní kó lọ wá ìwé Olúwa wá.
He to go and search for the book of the Lord.
Praise the Lord.
Hallelujah.
Ìgbà tó rí ìwé Olúwa, ó wá ní kó bẹ̀rẹ̀ sí kà, kó bẹ̀rẹ̀ sí ṣe ohun tó wà nínú rẹ̀.
When they saw the book of the Lord, He tried to start reading so as to start doing what is written in the book.
Bíbélì sọ pé òun ṣe dáadáa níwájú Olúwa.
They said he behaved well before the Lord.
Ṣùgbọ́n tó ń pé gbogbo àwọn ọba tó kù,
But before the kings before him,
ibi tó kà fún wa, ó ní síwájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ kò sí ẹni tó ṣe Ọlọ́run tọkàntọkàn bí Jòsáyà.
They said before, though the kings before him and the kings after him, there none that served God wholeheartedly like him.
Ṣùgbọ́n Ọlọ́run ti sọ pé màá fi ìwọ dáadáa tí wọ́n ṣe, ó dàbí kéèyàn jẹ gbèsè 2 million, kí wọ́n wá san 200,000, kò tí ì ká gbèsè tó jẹ.
It's like someone owing a debt of 200 million, he now pay that it's not sufficient to pay the debt.
Ṣẹ́rí lọ́pọ̀lọpọ̀ gbà sọ pé, "Ah, Olúwa, kí ló fà á tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀?"
Like you be like, "God, why did this
Ọlọ́run pé kí ni máa ṣe o?
But God be like, "What will I do?"
Ó wá pa Jòsáyà.
God killed Josiah.
Jòsáyà lọ sójú ogun.
Josiah went to Even the battle, he was not concerned.
Ogun yẹn gan ò kan. Wọ́n ní àmú ẹni rere lọ síwájú àdúrà lè ṣe pé.
A good person is taken before the day of trouble.
Torí pé Ọlọ́run ò lè jẹ́ kí wọ́n kó wọn ní ìgbèkùn tí Jòsáyà bá ṣì wà láyé, torí pé kò deserve ẹ̀.
Because God cannot let them to be taken captive when Josiah is alive, because Josiah did not deserve to be taken captive.
Àwọn kọ́kọ́ wà, Ọlọ́run kò lè ṣẹlẹ̀ táwọn kan bá ṣì wà lórí èkó.
So although there are not something cannot happen because the people are still alive.
Bí Jòsáyà ṣe kú báyìí, ọmọ ẹ̀ tó tún jọba, ìyẹn ṣe búburú.
Now, as his son that
Èyí tó tún jọba, ìyẹn tún ṣe búburú.
the one after, Did evil.
Ìgbà tí Nebukadnessari kọ́kọ́ wá, ó wọ tẹ́ḿpìlì, tẹ́ bá mọ̀ nǹkan sí Sólómọ̀ fi kọ́ tẹ́ḿpìlì, gbogbo ohun mèremère wúrà ó kó lọ.
When Nebuchadnezzar first come,
Ìgbà bá tó padà wá lélẹ̀, ó dáná sun. Bíbélì sọ pé ó wá kó gbogbo wọn. Àwọn tó kù ní àwọn tá ìbáṣọ mi, ó ní the poorest of the poor, pé ẹ̀yin wẹ́ ibi ló wà parí fún ẹ̀yin ò lè wúlò ní kingdom. Ó wá fi wọ́n sílẹ̀, àwọn yẹn ló wá kù Júdà.
The father that Nebuchadnezzar came, he came and he took all the precious things in the temple. Then he said, one time he came and burnt everywhere. He took them captive except the poorest of the poor in the land of
Kí ló fà tó kún pọ̀ ní ayé lẹ́yìn àti kí ló fà tá à ń ṣe aláṣẹ pé?
Why is there a lot of practices in it like Doing professional meeting?
Kí ló fà?
Why?
Ẹ dáhùn.
Why?
Ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
Sin, sin.
Ẹ wò mí, ìyà méjì ló máa ń jẹ ọmọ Ọlọ́run.
There are two things that children of God suffer from.
Tó bá sùn, kí hallelujah.
If you are not sleeping, shout hallelujah.
Wọ́n kó wọn lọ ní ìgbèkùn.
They were taken
Níbo ló kọ́kọ́ kó wọn lọ? Bábílónì lọ kó wọn lọ.
They were first taken to Babylon.
Níbi almost 600 years ká tó bí Jésù. Ìgbà àkọ́kọ́ lélẹ̀ tá máa kó, tó bá ka Báíbù ẹ, tó bá wo Ọba Kejì ẹ, tó bá wo chapter 25.
Second Kings chapter 25.
Àkórí tó wà ló ní the fall of Jerusalem.
Wọ́n sọ pé ìṣubú Jerusalem.
Ó wá di ahoro.
It was noise around.
Wá kó wọn lọ.
They were taken captive.
Ìgbà tó yá, tó máa di bí ọdún díẹ̀ sí, ọba Páṣíà ìyẹn náà tún lọ bá Nebukadnessari jà, òun náà tún borí Nebukadnessari.
After some years, the king of Persia fought against Nebuchadnezzar and overcame him.
Nígbà yìí, àwọn tó dẹ́ṣẹ̀ gangan, gbogbo àwọn yẹn ti kú. Inú ilẹ̀ ìgbèkùn tó wà, wọ́n bímọ. Ara àwọn ọmọ tó bí òun ni Mọ́dékáì, bàbá àti ìyá Ẹ́sítà. Àwọn yẹn tiẹ̀ ti ṣe kí ni? Wọ́n ti kú.
Those that committed sin are dead, but those that were so they give birth to children in bondage, and that's the life of Mordecai and Esther.
Àwọn bàbá wa ní ẹ̀ṣẹ̀ àti ewu ẹ̀ṣẹ̀ dídá.
Our father will Say sin and the dangers of sinning.
Kò ẹni tó dẹ́ṣẹ̀ nìkan kọ́ ló máa jìyà yẹn, àwọn ọmọ tó ọ̀tí bí ọ máa ṣe kí ni?
It is not only men that commit the sin that will suffer, even the unborn children will suffer from the sin.
Ẹ́sítérì kò mọ̀ ìyá àti bàbá ẹ̀.
Esther did not know her parents.
Mọ́dékàì, uncle ẹ̀gbọ́n, kò ń ṣe brother, uncle Mọ́dékàì, òun ni bàbá Ẹ́sítérì, uncle, kò ń ṣe brother.
It was the uncle of Mordecai that was the father of Esther.
Ó níbi tí mo lọ o.
I am heading somewhere.
Praise the Lord.
Hallelujah.
So ní ìwé Ẹ́sítérì yẹn tó padà sí ìwé Ẹ́sítérì yẹn.
Let's go back to the book of Esther.
So ó wá ṣàlàyé pé ara ìgbèkùn làwọn èèyàn wọ̀nyí.
The men these ones, they are part of the captives.
Ó kàn ṣàlàyé bí ìrìnàjò wọn ṣe jẹ́.
I let them out their journey.
Ṣùgbọ́n Mọ́dékàì ti ń kọ́ Ẹ́sítérì ní ọ̀nà Ọlọ́run àwọn Júù.
But Mordecai was teaching Esther the way of the God of the Jews.
Tó bá lè fẹ́ kí àwọn bodyguard ọba, àwọn tó bá ṣe kéré, tó bá lè lọ́kọ̀ fún ẹ lóyún.
If you let the bodyguard impregnate you,
Ẹ gbọ́ mi, mo sọ pé gbogbo nǹkan tí mo sọ yìí, tí ọ̀rọ̀ tẹ bá ti jáde, wà á mọ̀ pé tiẹ̀ ní tó bá dé ti sùn ẹ́ ló gbọ́ bẹ̀.
I know what I'm saying. Your own work on, you know it's for you. And if you are sleeping, it will get you.
Ó ní tó bá lè jẹ́ kí àwọn tó bá ṣe kéré o kéré o, ó ní lè kọ́kọ́ fún ẹ lóyún.
If you let the town criers impregnate you, Keep yourself.
Para rẹ mọ́. Listen to me, ìgbà tí ọba rí Ẹ́sítérì lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe gbọ́ bá bò get it right, so òun fẹ́ imagine iye àwọn tó máa ti máa tó sí ẹ̀ torí ẹ̀ wá ẹ̀.
When the king saw Esther, the king could not get himself. Now, let's imagine how many men that would have wooed Esther.
Ṣùgbọ́n ó para rẹ̀.
But she
Tó bá ṣe kéde báyìí pé ó yá àwọn oúnjẹ, that's the first qualification yìí, tó bá ti para ìyẹn, ó bọ́ ní ẹ̀wò kó máa lọ sórí òkè. So Esther wá jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe kí ni, tó yege.
So when it was announced, it was only the virgins that were qualified, and Esther was one of them.
Praise the Lord.
Hallelujah.
Ah, praise the Lord.
Hallelujah. Amen.
Ah, praise the Lord.
Hallelujah.
Ó yege.
Esther was qualified.
Ẹ jẹ́ àgbàdo yìí.
Let's pray prayer.
Àwọn bá ti sùn lè ọtí tó ti lọ.
Those who are sleeping not, they will not get it.
Olúwa, ẹni tó bá máa jábọ́ tẹ́lẹ̀ máa fi gòkè.
The person that will fall for me to rise.
Ẹnìkan ní àdúrà wo nìyẹn?
You say, what kind of prayer is that?
Ẹ sáré bá wo Psalm 75, 6 to 7.
Psalm 75, 6 to 7.
Ẹni tó yẹ kó jábọ́ tó ọmọ tèmi máa fi gòkè.
The person
Psalm 75, 6 to 7. Ẹnìkan kó tún ṣí 1 Samuel 2, 7 to 8.
1 Samuel 2, 7 to 8 also.
Nípa agbára rẹ, ẹni tó fi ìdí òkè ńlá múlẹ̀ ṣinṣin, tí a fi agbára tì í ní àwọn.
75, 6 to 7.
Nítorí tí ìgbẹ́kẹ̀lé kò ti ìlà oòrùn wá, tàbí ní ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Ṣùgbọ́n Ọlọ́run ní onídàájọ́.
Ọlọ́run ní kí ni o? Yes.
Ó sọ ọ̀kan kalẹ̀.
Ọlọ́run máa sọ, Ọlọ́run ó máa sọ ọ̀kan kalẹ̀. Yes.
Ẹlòmíràn ní
Ẹlòmíì àwọn ṣe kí ni?
He may put one down and may set up another.
Ta ló ń First Samuel yẹn, 2, 7 to 8? 1 Samuel 2, 7 to 8.
Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀. Ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè.
Ó ṣe kí ni? Olúwa, ẹni tó bá yẹ kó jábọ́ tèmi máa lè gòkè.
Let the fall for me to rise.
Ẹni tó bá yẹ kó jábọ́ káwọn ọmọ tèmi máa lè gòkè.
Let the fall my
Olúwa yà fà wálé kó fà mí lókè sọ́jà ìlú ẹ̀. Oh my God. Hey! Ẹni tó ló jókòó sáyè tí ọmọ mi yẹ kó wà, tó yẹ kí n wà. Ó yà fàálùlẹ̀ fàálùlẹ̀. Ó lè wá gbàdúrà yẹn dáadáa. Olúwa, fàálùlẹ̀ fàálùlẹ̀ fàálùlẹ̀. Oh my God. Fàálù, ó ní òfẹ́ nìkan wálẹ̀. Á lè fẹ́ nìkan sókè. Ó fẹ́ nìkan di tálákà. Ó sọ àwọn kan di ọlọ́rọ̀. Olúwa, ṣe nínú ayé mi. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Lórúkọ Jésù Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ á jókòó.
Let's sit.
Àwọn tó ti sùn ó ti lọ nìyẹn.
Those who prayer is gone.
Praise the Lord.
Hallelujah.
So Esther náà wá lọ.
So Esther also joined the They went for audition.
Wọ́n lọ fún audition. Àwọn kò sí orí ìyá àbí oṣù o.
It was like, oh, the head of my brother, thank you that I'm qualified.
Pé èmi náà. Ẹ bá ka Esther 2 verse 9.
Read Esther 2 verse 9.
Wúńdíá náà sì wù ú.
Ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀. Ó sì yára fi èlò ìwẹ̀nùmọ́ rẹ̀ fún un. Àti ìpín oúnjẹ tí ó jẹ́ tirẹ̀. Àti obìnrin méje tí a yàn fún un. Láti ilé ọba wá. Òun sì ṣí lọ àti àwọn wúńdíá rẹ̀. Sí ibi tí ó dára jù. Ní ilẹ̀ àwọn obìnrin.
Ẹ gbọ́ mi, irúfẹ́ ojú rere méjì ló wà.
There are two kinds of favor.
Àwọn ojú rere kan nítorí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe.
There are favor that we have because of what God is set to do.
Ṣùgbọ́n àwọn ojú rere kan wà tó o bá gbààwẹ̀ àti àdúrà, o ò lè rí.
Some favor, if you don't fast and pray, you will not see it.
Ah! Torí tí Bíbélì bá fún wa l'account kan, ó ní nǹkan tí Bíbélì sọ. Bíbélì kọ́kọ́ jẹ́ kó mọ irú ọba tó ń sọ, ọba tó fi oṣù 6 àtọjọ́ 7 tó fi ṣe kí ni?
The king, the Bible kind of king that talk about, the king that used 6 years and 1 week just to celebrate.
Pé o kò tiẹ̀ jẹ́ wúńdíá, o kò tiẹ̀ qualify, ọ fún gbogbo wọn yàrá àti ọmọ ọ̀dọ̀ méje. Ẹlòmíì kan tiẹ̀ ní bí ọ̀rẹ́ mi kan, orúkọ ẹ̀ onífara yíọ́lá, ìjọ tó sọ orúkọ yẹn fún wa ní àjọ ṣe ní orúkọ ẹbí ò fara yíọ́lá, mo fẹ́ mọ orúkọ kí kọ́lá gbígbé àbí kí lẹ sọ?
I don't want to rub myself on bed. I want to be masked.
Tí ò fara yí ẹ wọ́n dún ẹ̀ kọ́lá gbí ẹ nìkan.
Don't rub yourself on bed. Be masked with.
Àwọn people wọ́n taste nǹkan tó túmọ̀ sí láti jẹ́ aya kí ni o?
All the many they tasted what it means to be the queen.
Ọmọ ọ̀dọ̀ méje.
Just for a virgin, you have seven
Ọba ò tí mú ẹ, ó kọ̀ kókò díẹ̀
The king is here to pick you, but you are just qualified.
Káyọ̀ jẹ́ ẹ̀kọ́ láwùjọ jẹ́ tí mo ṣe ẹsẹ̀ máa ṣe ní pé mo ti sick tó bá ti pẹ́ dá ẹ ṣáàjì ẹ máa sì máa jí bíbà yìí.
Let me just see you are waking up here.
A máa tọrọ, a máa rí ọlá lórúkọ Jésù.
Amen. We see wealth in Jesus' name. Amen.
Ẹ̀ṣọ́ ọba yẹn bó ṣe rí Ẹ́sítérì.
And the king's chamberlain saw Esther.
Ó ní ó kò rí ojú rere gbà.
She just obtained favor from him.
Ó wá fi Ẹ́sítérì síbi tó dáa jù.
And she put Esther in the best place.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ní jàǹbá tó yẹ pé ó yẹ ká kú àkú. Àti Ọlọ́run.
Because we have accident that we ought to die, but we not die. And we are yet to know God.
Torí nǹkan tó lọ fẹ́ ṣe ojú rere kan nìyí.
Because of what God wants to do, that is one favor on its own.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ó yẹ kó ti gbàgbé wa dànù.
Many things that you may be forgotten.
Ó wá fi Ẹ́sítérì síbẹ̀.
Then Esther was set there.
Ṣùgbọ́n Ẹ́sítérì ó ṣe nǹkan kan.
But Esther did something.
Ẹ wo verse 10 and 11 yẹn.
Look at verse 10.
Kò disconnect ara ẹ̀ kó lọ́dọ̀, kò lọ pé mo Mọ́dékàì. Abúlé ni bàbá wo mo ti wà bá ẹ bá lọ misbehave bá ní wọ́n kọ́ bu àyẹ̀kẹ́ lọ́ba yìí lọ. Wọ́n bọ́ du yín. Kí lẹ ní? How like a queen to be.
Nígbà tí Esther dé ipò yẹn, Esther ò kòkò já kúrò ní ọ̀dọ̀ Mọ́dékàì pé ẹ ti di old school, pé èmi sì èmi ní Ó kí n di aya ọba.
Ẹ bá kẹsẹ̀. Ẹsẹ̀ 10 àtẹsẹ̀ 11 yẹn. Yes.
Esther 2:10.
Kò tí ì fi àwọn ènìyàn rẹ̀ tàbí àwọn ìbátan rẹ̀ hàn. Nítorí Mọ́dékáì pàṣẹ fún un kí ó má ṣe fi hàn. Mọ́dékáì á sì máa rìn lójoojúmọ́ níwájú àgbàlá ilé àwọn
A lọ máa lọ jójú window, yes.
Láti mọ àlàáfíà Ẹ́sítérì àti bí yóò ti rí fún un.
Praise the Lord.
Hallelujah.
Ọjọ́ ọ̀pá connection wọn, ọjọ́ kó wà intact.
Their connection was still very much intact.
Ẹlòmíì ẹ má gbàgbé, Esther ò tí da yàrá, ó kọ̀ sí ṣe kí ni, ó sì ń tọ́ owó.
Esther is yet to become a queen.
Ibi tẹ́lómi ti sọ rè ni, ó ti sọ rè ni, Ọlọ́run kọ́ fi bóyá mọ́tò kan tọ́ wò pé test ẹ̀ wò.
So God is to tested them with a car.
A block everybody.
He block every
Pé kí ló máa ń ṣe yín lọ?
Over shower block. What is wrong with you?
Ẹ́sítérì, nǹkan tí teaching tó fún ó dì í mú.
She held on to the
Mọ́dékáì ní má jẹ́ kó mọ̀ pé Júù ni ẹ o.
Don't let them that you are a Jew.
Mọ́dékáì láti mọ̀ pé ṣé kò sí pọ̀ ṣé wọ́n ti fún ẹni kan jẹ òní bàbá tí mo mọ̀ yìí rí. Ẹ ọ̀rẹ́ mi dákun mi.
They want to get that to help.
Ó pa á mọ́.
She kept that connection.
Kí ni Ẹ́sítérì tí wá ṣe?
What did Esther did again?
Àwọn tó kù Tí bá ti torí ọ fún wọn láàyè olúkúlùkù wọn, wọn á lọ nírọ̀lẹ́ sínú yàrá ọba, wọn á jáde láàárọ̀.
Others.
Ẹlòmíì ò pé màá fi makeup pọ́n ọba, tọ́ba bá rí mi, ojú ò lè kúrò lára rẹ̀. Ẹ́sítérì ó kọ́ wa bí ẹ̀ṣọ́ yẹn pé kí lẹ suggest? Ẹ bá ka verse 15 yẹn.
Every verse 15.
Ǹjẹ́ nígbà tí ó kan Ẹ́sítérì, ọmọ Abihaili, arákùnrin Mọ́dékàì, ẹni tí ó mú ṣe ọmọ ara rẹ̀, láti wọlé tọ̀ ọba lọ, òun kò béèrè ohunkóhun bí kò ṣe ohun tí Hegai Ìwẹ̀fà ọba, olùtọ́jú àwọn obìnrin, pàṣẹ. Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ń wò ó.
Praise the Lord. Àdúrà lè fún ènìyàn ní nǹkan tó ti ń béèrè fún, ṣùgbọ́n ọgbọ́n ló máa fi dúró nínú èsì àdúrà tó gbà.
Prayer can give you what you request for, but the wisdom that will help you to stay in the answer of the prayer you have received.
Àìmọye ẹni tàdúrà ti fún níṣẹ́.
Every prayer give them work, employment.
Àìmọye ẹni tí àdúrà ṣe bí àwọn ti sọ fún wa rí dáadáa, wọ́n kọ́ gbàdúrà, "Olúwa, ọmọ ọmọ là ń wá o." Ọjọ́ tó lọ́ máa gbọ́ ọmọ wa, ó ti wá ìfọmọ gbèrè ọ̀dẹ̀fẹ̀ ká yí ọmọ lọ. Ọ̀tọ̀ ní àdúrà gbà, ọ̀tọ̀ ní ọgbọ́n láti jẹ́ kí èsì àdúrà tá a gbà yẹn kó ṣe kí ni, kó pẹ́ lọ́wọ́ wa.
There's a place for prayer, and there's a place for you to have the wisdom to retain the answer to your prayer.
Èmi àti ọ̀rọ̀ ọlọ́kọ̀ sọ̀ tó jẹ́ rẹ̀, ó ní Ẹnìkan ó lọ ṣàṣemáṣe, àwọn ayé wá mú nǹkan ọmọkùnrin ẹ̀.
Speak with the grace of God. He said someone went to go and live a promiscuous life, and the world took his manhood.
Ó ń gbégbé ayé ìṣekúṣe.
He was living a He came for prayer.
Ó wá wá ṣàdúrà. "Olúwa, ṣàánú mi."
Lord, have mercy on me.
Ọlọ́run wá ṣàánú fún.
God have mercy on me.
Ó wá bá pásítọ̀ lè ka pásítọ̀. Àwọn tó ti ń bẹ̀rẹ̀ kiri òun ti ń kà.
I am
Pásítọ̀ kan wọ́n wípé à táwọn ní kọ́ lọ. Ẹlòmíì ò lọ́gbọ́n láti pa ire tó gbà mọ́.
Who tell So people don't have the wisdom to retain the goodness they receive.
Bẹ́ẹ̀ mo sọ fún wa, bàbá Babájídé.
That tell us about Baba Babajide.
Obìnrin yìí, 11 years kò rọ́mọ bí.
This one for 11 years.
Bàbá Babájídé lọ gbàdúrà lórí òkè.
But he went to go and pray.
Ebi dẹ̀ pa ọmọ yẹn, ọmọ ilé èké.
And the child was hungry.
Ọlọ́run fún bàbá ẹlẹ́bùn láti gbọ́ nǹkan táwọn ọmọ bá ń sọ, táwọn ọmọ bá ń ké, wọ́n ń sọ̀rọ̀ ní Ọlọ́run dẹ̀ ló ń bá sọ̀rọ̀.
God gave that man the gift to hear us and say, I want to they are talking with God. To God.
Wọ́n wọ́n wá sọ fún wọn pé, "Wo Olúwa, mú mi padà lọ sọ́dọ̀ ẹ̀. Ìyá yìí ó fìyà jẹ mí." Ó 11 years ẹ̀ ló fi sọ pé kò mọ́ mi wá sọ́dọ̀ ẹ̀. So àwọn dé wọn lọ bá wọn ga màmá má bí ó kiri ẹ̀ ọdún mélòó lẹ́bi ọmọ ẹ, kí ló dé ẹ ọdún báyìí ọmọ yìí sọ fọlọ pé tó bá fi febi pa òun, kó mú òun lọ. Ó ju ìjìyà nínú, ó sáré dà sẹ́yìn tí ó sáré fún ọmọ. Ká ní bàbá yẹn ò kò ní ẹ̀bùn yẹn, ó máa tún ṣe kí ni? Àwa ni ayé ló ṣe kí ni?
Ayé ló pa.
A lot of times we pray for goodness, and when God give us, we now start to see them. He has given us a good example of some of Babajide, some that asking for a child for 11 years, now you see this, but he's not taking care of the child very well.
Gbogbo ibi tí Ẹ́sítérì máa gbà kọjá,
All the things that Esther will pass,
Bíbélì sọ pé Olúwa fún ní ojú rere.
and say God gave her favor.
Olúwa fún ní kí ni?
God gave her favor.
Olúwa, bí mo ti ń jáde lọ ní ìpàdé,
As I go this program, give me favor.
Olúwa, jẹ́ kí n rí ojú rere. Ẹ wò mí, a day of favour is more than a lifetime of labour.
Ọjọ́ kan ó ju gbogbo ayé.
Labour, labour, labour lọ́lọ́run fún Ádámù.
God gave Adam labour.
Ṣùgbọ́n tó tóbi tuntun, wọ́n ní Jésù sì ń dàgbà nínú ojú rere Ọlọ́run àti ènìyàn.
In favor with God.
Olúwa, bí mo ti ń jáde lọ nínú ìpàdé yìí, Olúwa, jẹ́ kí gbogbo ojú tó bá rí mi, gbogbo àwọn ọmọ mi níbikíbi tó bá wà, yóò ṣojú rere sí wa. Ẹgbẹ́ mi àdúrà. Oh my God. Olúwa, ṣàánú fún mi. Favour ìsọ̀rọ̀ mi làkèjì. Ìdí kọ́ ọmọ mi bọ̀ náà. Ọ̀dìdílé àti màgí. Wọ̀ mí láṣọ ojú rere. Wọ̀ mí láṣọ ojú rere. Nǹkan tí wọ́n ti jẹ́ làálàá fún. Ó yẹ ojú rere tó ń gbèrè mi lọ́wọ́. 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 Ṣàánú fún mi. Orúkọ Jésù Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ àdókò.
Let's sit.
Kí ló dé ta nílò ojú rere?
Why do we need favor?
Àwa bíi 200 à ń jà sí báyìí preach.
Children of us, we are fighting for this Bible.
Ẹnìkan lẹ̀ ló máa ṣe kí ni?
And nobody that must have this Bible.
Kí ló dé tó ṣe jẹ́ kó jẹ́ ìwọ?
Why must it be you?
Kí ló ó explain? Ẹ wò mí, àwọn kan ń gbàgbé àtàdúrà jù wá lọ.
Explain why out of So people fast and pray more than us.
Ìbọjọ́ 3 là ń ṣe báyìí ẹ.
3 days we are.
Àwọn kan dry 21 ọdún.
Some people dry.
Ṣùgbọ́n tí ojú rere bá ti fọ́ o.
But once favor speaks.
Màá ẹnì kan á ní ojú rere Ọlọ́run.
Amen. So we see God's favor in Jesus' name. Amen.
Bí ọba ṣe rí Ẹ́sítà gbà.
And the king set his eyes upon Esther.
Ẹ bá mi kà á.
Let me read it.
17.
Ọba sì fẹ́ràn Ẹ́sítérì.
Ó sì ṣe kí ni?
Júgún ẹ̀wọ̀n mi, èwo náà ọmọbìnrin yẹn ló kúrò létí ìyá òní sọ pé orí kí lọ́wọ́ mi, orí bàbá mi, ìwọ ọmọ mi, Ìyá bàbá mi bẹ́ẹ̀ ni ìyá mi, èmi náà bá jẹ́ ayọ́ba.
Orí ìyá mi lẹ́kọ̀ọ́.
Gbogbo wọn lọ́wọ́ ṣe kí ni wọ́n ṣàwọ́ ẹnìkan ló gbọ́dọ̀ dààmú ní lórí.
I am sure that the place that left, their mothers will have prayed for them, but there's one place that will be choosing.
Ẹ bá ń kà, yes.
Read.
Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ. Ó sì rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn wúńdíá náà lọ. Tó bẹ́ẹ̀ tí ó fi fi adé ọba kàn án ní orí. Ó sì fi ṣe ayaba ní ipò Fáṣítì.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n wá ṣe àsè náà fún Ẹ́sítérì.
Then celebration was made for Esther also.
Ibẹ̀ ni ìjà ti bẹ̀rẹ̀.
That was where fight broke out.
Ìjà ló bẹ̀rẹ̀?
What is the fight?
Àwọn ẹ̀ṣọ́ ọba méjì.
Two bodyguards.
Ó kí ló gbó èèyàn, kí ló ṣẹlẹ̀?
What is happening? What is happening?
Girlfriend mi tí mo fi salary ẹ̀ṣọ́ ọba tí mo fi tọ́jú.
The girl that used the salary as a king bodyguard to take care of.
Tó bá Dáadáa, àwọn ọba ojú kòkòrò wọn ti pọ̀ jù.
You really have The kings of those they are so covetous.
Ó ti ṣe Ẹ́sítà láyọ̀bá. Ó ti ṣe Ẹ́sítà láyọ̀bá.
He has chosen Esther as
Ó wá ní gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin ẹ bọ́ sí second chamber yìí, bóyá a lè bá yẹ yíwò lẹ́kọ̀ọ̀kan. Tó àwọn èwo ló ń lọ bá ẹgbẹ́ ká fẹ́ ọmọ tí mo sọ́jú lé lórí ẹ̀jẹ̀ àkọ́bà ìlú ìjà pa.
So because even after Esther was choosing, even the other person was kept in a chamber so that in case he want to just satisfy himself. So they planned to kill the king.
Mọ́dékàì wá gbọ́.
Mordecai asked.
Ó yẹ kí Mọ́dékàì náà ti jọ ẹ̀.
Mordecai should have also joined them.
Ẹwú ni ẹ máa gbà tó ti ń ṣe ọ̀pọ̀ tó ti ń ṣe gate pass.
Because it's when he has A gate pass.
Ó lè máa fún un.
How much do you give him?
Ìwọ́n sọ wá lọ bẹ́ Ẹ́sítérì.
But he went to Esther.
Wọ́n fẹ́ pa ọkọ rẹ o.
They want to kill your king.
Sí ní ẹ̀.
He said, yeah.
Lórí pé link yẹn ó sì ṣe kí ni?
He said, the link is very much intact.
Ọlọ́run ó lóun fẹ́ gbé àwọn, ó lè má jẹ́ èyí, but God is taking, I don't know who that person is, but God is taking somebody to the top, and this is a message for you.
Ọlọ́run jẹ́ nìkan ní tó ta eléyìí pé iṣẹ́ fún ẹ.
Don't lose your connection with those that raise you.
Àwọn tí ó gbé ga ẹ ó gbọ́dọ̀ sọ ìsopọ̀ ẹ pẹ̀lú wọn nù.
Ìgbà tó bá ṣèwádìí.
When the king made the search,
Kí lọ́ba ṣe?
What did the king do?
Ọba delete wọn.
The king deleted them.
Praise the Lord.
Hallelujah.
Lọ́pọ̀lọpọ̀ gbà gbàdúrà, Olúwa gbé mi sókè, ṣe gbá kíní kan kíní kan, ṣùgbọ́n nǹkan tó ṣe tàbí nǹkan tó ṣe lọ́lọ́ máa fi gbé ẹ̀dá o.
But when we pray to that God is what you do or what you not do that God will use to uproot you.
Now, mo sọ fún wa pé ìyà méjì ló máa ń jẹ ọmọ Ọlọ́run.
There are two things that children of God suffer from.
Nígbà tó ọmọ bá tọwọ́ bẹ̀ṣẹ̀,
When the child of God dip his hand into sin,
Ọlọ́run máa fi ìṣẹ̀lẹ̀ àti àwọn ọ̀tá ẹ̀ á fi jẹ́ níyà.
God will use occurrences and enemies to punish.
Ìgbà míì ẹ̀ṣẹ̀ àwọn ìran tó ti kọjá tí ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀ á máa jìyà.
Like, if I open the sins of many before him, he will be suffering from it.
Kí ló wá ṣẹlẹ̀?
So what happened?
Ìgbà tó yá,
Afterwards,
Hámánì ó di prime minister.
Haman. Haman became the prime minister.
Ẹ fẹ́ kú.
So you Read
Ẹ bá ka 3 verse 2.
Gbogbo àwọn ọba tí wọ́n wà ní ẹnu ọ̀nà ọba kúnlẹ̀, wọ́n sì wólẹ̀ fún Hámánì.
Esther 3 verse 2.
Wọ́n bọ́ bí Ọlọ́run, wọ́n kúnlẹ̀, wọ́n tún wólẹ̀ lé ní pé tí ìkúnlẹ̀ yóò bá tẹ lọ́rùn tó kọ́kọ́ àgbọ̀dọ̀ ṣe prime minister, wọ́n tún wólẹ̀ fún èèyàn lásán.
They bow, they reverence him.
Nítorí ọba ti pàṣẹ bẹ́ẹ̀ nítorí rẹ̀. Ṣùgbọ́n Mọ́dékáì kò kúnlẹ̀.
Kò ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni kò sì wólẹ̀ fún un.
Kí ló fà á?
Why did Mordecai not bow down and reverence Haman?
Oh my God. Ọlọ́run ti sọ fún pé ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún ẹnikẹ́ni.
God said, you must not bow down to anybody.
Reverence tó yẹ èmi Ọlọ́run ó gbọdọ̀ fún ènìyàn bíi tirẹ̀.
You will not give the reverence that ought to be for God to a man like you.
Sí tó bá tọ́pọ̀ bá kìíní lọ, wàá rí ilé ìdí tí ọmọ náà tòótọ́, you cannot escape persecution.
If you are following, you see the reason why I tell God you can't escape or boycott persecution.
Ó ní gbogbo àwọn tó ń gbégbé ayé Ọlọ́run nínú Kristi, wọn yóò ní inúnibíni.
Wherever that make their life in Christ, they will be persecuted.
Ibi tí inúnibíni Mọ́dékàì àtàwọn Júù tó ti bẹ̀rẹ̀ lélẹ́yìí.
That's where the persecution of Mordecai and the Jews began.
Praise the Lord.
Hallelujah.
Hámánì wá lọ bá ọba.
Haman went to the king.
Praise the Lord.
Hallelujah.
Ẹ bá ka ẹsẹ̀ kẹjọ yẹn.
Let me read verse 8.
Hámánì sì sọ fún Ahasuérusi ọba pé àwọn ènìyàn kan fọ́n káàkiri. Wọ́n sì túká láàrin àwọn ènìyàn ní gbogbo ìgbèríko ìjọba rẹ̀. Òfin wọn sì yàtọ̀ sí ti gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni wọn kò sì pa òfin ọba mọ́. Nítorí náà kò yẹ fún ọba láti dá wọn sí.
Kò yẹ fún ọba láti ṣe kí ni?
Therefore,
Ẹgbọ́n kan tó sọ, ó ní òfin wọn yàtọ̀ sí ti gbogbo ènìyàn.
They are not different from the one of every other people.
Ṣé òfin àwa Kìrìsìtẹ́nì kò yàtọ̀ sí gbogbo ènìyàn ni?
Is the law of Christians not different from that of others?
Ẹ bá ka John 15 verse 18 to 21.
John 15, 18 to 21.
A máa gbàdúrà sí àwọn kan ti sọ ọ́fíìsì.
Pray, some people are sleeping.
John 15 18 to 21.
15, 18, 21.
Yes.
Bí ayé kò bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín. Ìbá ṣe pé ẹ̀yin ń ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ìfẹ́ mi ti yàn yín kúrò nínú ayé. Nítorí èyí ni ayé ṣe kórìíra yín.
Praise the Lord.
Hallelujah.
Ayé ń kórìíra yín.
The world hates you.
Olúwa, gbogbo ẹni tó gbógun tì mí, tó sọ̀rọ̀ ẹ̀ di ogun fún mi torí pé mo fẹ́ ṣe ìfẹ́ rẹ̀.
All those that make themselves war but because I want to do your will.
Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀.
Arise your feet.
Gbogbo ẹni tó kí ló ń lọ ṣe ṣọ́ọ̀ṣì?
What is it doing in church?
A ní kó gbé àgè, kò gbé àgè.
You think you carry kettle.
Gbogbo ẹni tó gbógun tì mí torí pé mò ń tẹ̀lé ẹ̀.
Everyone that Because I'm following you.
Torí pé mò ń ṣe ìfẹ́ rẹ̀.
Because I'm doing your will.
Ẹnìkan ẹnìkan ló sọ fún mi.
Someone, Someone told me that
Ẹnìkan máa ń ṣe evangelism ládùúgbò.
Someone will do evangelism in the neighborhood.
Wọ́n á ní àjẹ́ kan wá bóyá àwọn ìyá kan ọyọ sí.
They appear to the person.
Ìwọ wà.
You are preaching.
Jésù ní ẹ lọ sí gbogbo ìwọ tó ìwọ náà.
Yes, I go to the you are also part of them.
Ó ló wá bí òun pé kí lóun ṣe?
Yes, what What did you not do?
Kí lẹ̀ ṣe? Ọjọ́ tí ọba ti fayé fún Jésù, ó ti tẹsẹ̀ bọ̀. Bọ́ ìjà tó wàhálà tó wá nìyẹn. O fẹ́ gbégbá ẹ̀ wà lọ níbi iṣẹ́ nílé ìwé ẹ̀. Mo wọ́n ti gbà yẹn níbo mo wà gbà yẹn náà.
And at that time, I was
Tèmi bá pẹ́ dé, màá kọ kò bá jẹ́ 9 o'clock, màá kọ àwọn bá kà kí ló máa ṣe kọ 7 7 bóyá wọ́n ṣe ṣe ibi iṣẹ́ yìí nìyẹn.
For me, if I get work in I go to work. So like just come in at like 7 o'clock.
Wọ́n á jẹ lẹ́sẹ̀, wọ́n á pa ọmọ ẹ̀.
They will backbite, they will deceive you.
Nílé ìwé.
Even in school, You don't want to carry expo.
O fẹ́ gbé ẹ̀sùn. O ti mọ anything.
You don't know anything.
Mo fẹ́ kó gbàdúrà.
I want to pray.
Ta ló sọ ẹ̀ di ogun fún mi nítorí mo wà nínú ìfẹ́ rẹ̀? Olúwa yá ti ẹgbẹ́ ìjà mi jà lọ́wọ́ ìsọ́ní àdúrà. Gbàdúrà yìí dáadáa. Ta ló sọ ẹ̀ di ogun fún mi nítorí mo wà nínú ìfẹ́ rẹ̀? Ó yá, gbógun tì wá. Ó ní Olúwa gbógun tàwọn tó gbógun. Ìjà kọ́ tó bá mi jà. Ó jẹ́ gbàdúrà yìí dáadáa. Gbàdúrà yìí dáadáa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa. Orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ á jókòó.
Let's sit.
Táwọn ẹ̀ sáré àdúrà yóò tí ì yá ọkọ.
Therefore, to answer prayer very well.
Kí ni Hámánì ṣe tí ò lè tẹríba fún ẹ tó ń sọ náà?
What did Haman do? I cannot be bound to you because you are not God.
Ẹ gbọ́ mi dáadáa.
Hear me very well.
Praise the Lord.
Hallelujah.
Nínú constitution orílẹ̀-èdè yìí,
In Nigerian constitution,
Sharia àti Islam 73 ló wà ńbẹ̀.
Sharia and Islam is 73 is there.
Sharia àti Islam, ìtumọ̀ Sharia ni pé ẹni tó bá gba Allah, ẹ pa.
Sharia, anyone that does not believe in Allah should be killed.
Nínú òfin tá a sọ pé òfin ẹ̀mọ̀ táwọn lọ́yà bá sọ according to section constitution, nǹkan òun ló wà jù. Sharia àti Islam 73 ló wà òfin Nàìjíríà.
We will make sure of the constitution, according to section so and so. So that Sharia and Islam law, it is in our constitution.
Ṣùgbọ́n àwa Christian náà ní tó bá fún ẹ létí ọ̀tún, wá ṣe kí ni ìwọ náà gbé sí. Ó ní òfin tí wọ́n yàtọ̀.
Their law is different.
Òfin tí wọ́n ò fẹ́ tẹ̀lé tiwa. Ẹ gbọ́ gbogbo wàhálà tó ń fà kiri ẹ kíní kan kíní kan. Àwọn kan ní ẹ ọkọ̀ ń pa ọmọ Nàìjíríà. Ta lẹni tó ń pa ọmọ Nàìjíríà?
Who is killing Nigerians?
It's not the first time. Ẹ gbọ́, wọ́n fẹ́ wipe àwọn Júù, wọ́n ò fẹ́ kí Jésù wá sáyé. Èṣù ṣé ogun míì tẹ́ṣù ń jà kò ń ṣe torí èdè nìkan o. Èṣù mọ̀ pé tí ọkàn wa bá balẹ̀, tá a bá lówó lọ́wọ́, a máa lè ráyè ṣe kí ni, à gbọ́ ti yìn rere.
Èṣù máa ń jà in the future ní èṣù wò pé tí bá lè lo Hámánì tó wá fi gbogbo wọn, àsọtẹ́lẹ̀ pé olùgbàlà ń bọ̀, máa wò bó ṣe máa ṣe kí ni.
The devil was that if I use Haman to wipe them out, the person that the Savior will come, I will see how it will come to pass.
Pásítọ̀ yẹn ń ké, wọ́n sin àwọn èèyàn, ó ló ti sú òun.
The people, he said
Àwọn èèyàn máa dàbí sardine báyìí.
People be like sardine on the ground.
Ẹ bá ka verse 15. Bíbélì sọ pé ìgbà tí ọba ti wá fi òǹtẹ̀ tẹ̀, Bíbélì 3 verse 15, yes.
Àwọn òjíṣẹ́ náà jáde lọ.
3 verse 15, yes.
Wọ́n sì yára nítorí àṣẹ ọba.
Wọ́n ti ọba ti sílẹ̀ tó yẹ ẹ pa wọ́n, ẹ pa wọ́n.
You can kill them, kill them, kill them.
A sì pa àṣẹ náà ní Ṣúṣánì ààfin. Àti ọba àti Hámánì jókòó láti mu ọtí. Ṣùgbọ́n ìlú Ṣúṣánì dàrú.
Gbogbo ẹni tó ń yọ̀ ní lórí ìbànújẹ́ mi.
Those who are
Tàbí gbogbo ẹni tí ó ń retí ìbànújẹ́ mi láti yọ̀.
Olúwa Do not allow me, God.
má ṣe gbà fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yìí.
Pray, pray, pray.
Mo ti ní sáà tẹ́mi wọ́n fẹ́ lò nílé.
I think you said that you
Gbogbo ẹni tó ń retí láti yọ̀, láti gbọ́ ìbànújẹ́ mi.
All that wait to To hear bad about me.
Ọba sọ pé ẹ pa gbogbo wọn.
Do you the kill of them?
Hámánì wá mu ọtí.
Haman and friends were drinking.
Yes, mo kí ló.
Yes, we are done with them.
Ní mo fẹ́ forí balẹ̀.
To be in the Lord now.
Àtàwọn tó kù.
He and his people.
Olúwa má ṣe gbà fún wọn.
Allow me, God.
Kí ìpinnu búburú wọn yìí dà lé wọn lórí. Ẹ bá lọ sọ́ọ́dì àdúrà. Ta ló ń retí ìbànújẹ́ mi láti yọ̀? Ta ló ń retí ọ̀fọ̀ mi láti rẹ́rìn-ín? Olúwa má ṣe gbà. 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 Orúkọ Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á jókòó.
Let's sit.
Tó bá jẹ́ onígbàgbọ́, láti verse 4 yìí, sán ṣòkòtò ẹ̀.
If you are a true believer, From verse 4, tighten your belt.
Sán ṣòkòtò ẹ̀, jẹ́ Christian.
Tighten your belt.
Hámánì jẹ́ olódodo.
Haman was righteous.
Mọ́dékáì, sorry.
Sorry, Mordecai was a righteous person.
Ó dúró bí àlùfáà.
He stood as a priest.
Ó dúró bí wòlíì.
He stood as a prophet.
Ó dúró bí ọba fún gbogbo àwọn ọmọ Júù.
As a king for all the Jewish people.
Ó kọ̀ láti gbọ̀jẹ̀gẹ̀.
He refused to compromise.
Ó dúró fún òdodo.
He stood for righteousness.
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀?
But what happened?
Ẹ bá ka verse 4 yẹn, chapter 4 from verse 1 to 3.
Chapter 4, verse 1 to 3.
Nígbà tí Mọ́dékáì mọ gbogbo ohun tí a ṣe. Mọ́dékáì fa aṣọ rẹ̀ ya.
Because ní ìgbà yẹn tí ọba bá sọ anything, forget it.
Can what did he say word gbàgbé ẹ̀?
Yes, ó fa aṣọ rẹ̀.
Ó sì fi aṣọ ọ̀fọ̀ òun eérú bo ara. Ó sì jáde lọ sí àárín ìlú náà. Ó sì sọkún kíkan àti kíkorò.
Olódodo sunkún kíkan àti kí mo lójú Ọlọ́run wà.
The right of God is where is God's face?
Ṣebí torí òfin Ọlọ́run ló ṣe rà. Bíbélì sọ pé ó níwà ó lòdì sí òfin pé kí ẹni tó ń ṣọ́ odidi ọba yẹn kó wà ní sápẹ́ wọ́n máa pa ẹ̀, but kò kí ẹ̀, ó sunkún kíkorò pé no.
It's against the law that you are a gatekeeper to rent your clothes, but you rent the clothes and cried bitterly.
Yes, ẹ tẹ̀síwájú.
Ẹ wá síwájú ẹnu ọ̀nà ilé ọba. Nítorí kò sí ẹni tí ó fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀ tí ó gbọ́dọ̀ wọ inú ẹnu ọ̀nà ilé ọba. Àti ní gbogbo ìgbèríko. Níbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé. Ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù. Àti àwẹ̀ àti ẹkún. Àti ìpohùnréré. Ọ̀pọ̀lọpọ̀ yóò sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀. Àti nínú eérú. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́bìnrin Ẹ́sítérì. Àti àwọn ìwẹ̀fà rẹ̀. Wọ́n sì sọ fún un. Nígbà náà ni inú ayaba bàjẹ́ gidigidi. Ó sì fi aṣọ ránṣẹ́ láti fi wọ Mọ́dékáì.
Kọ́ba tó gbọ́ pé o ti faṣọ rẹ̀ díẹ̀ sáré, ẹ tẹ̀síwájú, yes.
Àti láti mú aṣọ ọ̀fọ̀ rẹ̀ kúrò lára rẹ̀. Ṣùgbọ́n òun kò gbà.
Kò gbà á, ó mọ nǹkan tó mì. Ah, that he was a true leader.
Ó jẹ́ adarí tòótọ́.
Burden àwọn èèyàn ló wà, kò gbáṣọ yẹn gbẹgẹdẹ sọ aṣọ dànù.
Ẹrù àwọn èèyàn ló wà lọ́kùnrin. He threw the cloth away.
Ó mọ òfin Olúwa.
He knew the law of the Lord.
Pé inú ìran yìí ni olùgbàlà ti ń bọ̀.
That from this lineage the Savior is coming.
Praise the Lord.
Hallelujah.
Nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ kejì ẹsẹ̀ 17, 14:17.
Romans 14:17.
Ó ní òdodo, righteousness, àlàáfíà àti ayọ̀ nínú Ẹ̀mí Mímọ́.
Righteousness, peace, And joy in the Holy Ghost is the kingdom of God.
Òun ní ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n àwọn olódodo rèé a fẹ́ parun.
But these are the righteous that are to be destroyed.
Ẹ bá ka Psalm 34 verse 6. No, Psalm 34 verse 19. A máa padà sí 6 later. Verse 19.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Ìwọ tó bá jẹ́ olódodo, ké hallelujah.
Hallelujah.
Àwọn kan sùn, tó bá sùn dìde. Tó bá jẹ́ olódodo, ké hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ ní kí ló pé?
Ìpọ́njú olódodo.
Yes.
Ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn.
Ṣùgbọ́n kó tó gbà, bẹ̀rẹ̀ láti 17.
Àwọn olódodo ń ké.
Àwọn ló sí lísìn torí ẹ̀ tó bá níka ah ẹ̀ dimension tẹ́ mọ́ ọdún wá fún mi. Ìgbà míì tó bá báwo ni Ọlọ́run ti dá sọ̀rọ̀ Hánà?
How did that very
Hánà sunkún dé level tó yẹ pé kò lè sọ̀rọ̀ mọ́ etí ẹ̀.
Anna was to level that she could not speak, it was just a little.
Ọ̀gbọ́n mi, ó ní ní paradíṣe, ó ní Ọlọ́run yóò nu omi, kí ló pé?
In fact, God will wipe all tears.
Dáfídì ní fi omijé mi sínú ìgò rẹ̀.
You will say, I my cry in your bottle.
Àwọn olódodo ń ké.
The righteous cry.
Yes.
Olúwa sì gbọ́.
Ó wọ́n tí ìpọ́njú yẹn bá ti ń dé nítorí pé o dúró fún Olúwa, o gbọ́dọ̀ ké níbi àdúrà. Nínú yàrá rẹ̀, o gbọ́dọ̀ ké.
You need to pray, pray prayers.
Gbogbo bá ti ń jẹ Ọlọ́run wo ni o, Ọlọ́run ẹ òfin mi, Ọlọ́run ò dá sí. Yes.
Ó sì yọ wọ́n jáde nínú ìṣe wọn gbogbo.
Yes.
Iṣẹ́ wọn gbogbo.
Yes.
Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí í ṣe oníròbìnújẹ́ ọkàn.
Yes.
Ó sì gba inú àwọn tí í ṣe oníròrò ọkàn là.
Yes.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Yes.
Ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo.
Kí Olúwa tó gbà olódodo gbọ́, ó kọ́kọ́ ké.
Before God deliver the righteous, they first cry.
Olódodo tó ń la ìpọ́njú kọjá nítorí òdodo rẹ̀, tí ò bá ké, Olúwa máa máa wò ó níran ni.
The righteous that pass through the persecution because of the Lord.
Gbóhùn mi, bàbá, gbóhùn mi.
Hear my voice, hear my voice.
Gbóhùn mi, bàbá, gbóhùn mi.
Hear my voice, Holy Father.
Ìgbà tí mo kígbe pè ọ́ o.
Cry calling your name.
Ìgbà tí mo ká níyàn mi dé.
The
Tí ìrànlọ́wọ́ ẹ̀dá láyé.
The end of man.
Gbóhùn mi.
Hear me, Lord.
Bàbá, gbóhùn mi.
Hear me, Father.
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi di tìlú pẹ́tó. Mo wájú kò sẹ́ni kan, mo wẹ̀yìn wò kó ti ṣẹ́. Má tàbí bà, ṣùgbọ́n mo ní olùgbàlà kan. Hey! Ẹ kọ́ ni, oh my God. Hey!
Kristi lórúkọ rẹ̀.
Ah, òun lálábàárò mi. Nítorí náà, àròdúró nínú ìgbàgbọ́ tí Jésù
ti sọ mí dòmìnira.
Ẹ jẹ́ á jókòó, àkókò lọ. Torí a ti máa gbàdúrà fún àwọn tí ọkàn wọn ṣí payá.
You still pray for those who for those their heart is open.
Ọ̀pọ̀lọpọ̀ wa ayé ò tí fi ṣe èṣù, èṣù wẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí gbégbé ayé òdodo, èṣù á bẹ́ẹ̀ fà á. Listen, Babalola has five children.
Babalọlá ní ọmọ márùn-ún.
Kò sẹ́ni tó lè pray tó Babalọlá tí Jésù máa fi dé.
Kò sí pé there is no one that can pray like Babalola until Jesus comes.
Ṣùgbọ́n fúnra rẹ̀ ló sin ọmọ mẹ́ta.
But for by himself, he three children.
You don't know what it means to be Ọkùnrin méjì tí ò bá tẹ̀síwá, ọjọ́ kan ó dé, ó fẹ́ Ṣé ó máa mú kan náà ọmọ ìyá àti sọjí ìgbà kẹyìn, ìkan nínú ọmọbìnrin ẹ̀ tó sin, orí òkè ló wà, orí òkè ó wà lórí òkè.
A day he came back home.
Ọkọ yẹn lù ú ìyẹn, ẹ̀mí sì fẹ́, ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀. Wọ́n ṣe lọ pè báyìí, àwọn ọmọ ẹ̀yìn bàbá ní, "Ah, bàbá ní ká dásẹ̀ rẹ̀ fún wọn ní ẹ̀fílẹ̀ kó tó mọ̀." Ìyẹn dẹ̀ kú, Bàbá ọlá dẹ̀ sí, ó dẹ̀ tó padà lọ sórí òkè.
He buried her and she went up to the mountain.
As a righteous, some things will happen to you, you don't know why. But in that state, you have to cry.
Now we are over
It's not because of your sin.
Kò ṣe
It's just because you want to serve the purpose of God. The devil will not take it lightly with you.
Èṣù ò ní ní ọwọ́ tẹ́ńbẹ́lẹ́ pẹ̀lú ẹ̀ o.
Mordecai wá da gbogbo ẹ̀rú fún Esther.
Mordecai scattered it to
Ó jẹ́ torí èsì ń gbá sí ẹ lórí.
Is it because you are receiving
Ẹ bá ń ka verse 10, verse 10, chapter 4, verse 10.
Ẹ́sítérì sì tún sọ fún Hátákì. Ó sì rán an sí Mọ́dékáì.
Ó máa ń, yes.
Pé gbogbo àwọn ìránṣẹ́ ọba àti àwọn ènìyàn ìgbèríko ọba ni ó mọ̀ pé ẹnikẹ́ni, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, tí ó bá tọ̀ ọba wá sínú àgbàlá ti inú, tí a kò bá pè é, òfin rẹ̀ kọ́ ni kí a pa á, bí kò ṣe irú ẹni tí ọba bá na ọ̀pá aládé wúrà sí, kí òun kí ó lè yè. Ṣùgbọ́n a kò tí ì pè mí láti wọ ilé tọ̀ ọba lọ.
For 30 days, ẹ Mọ́dékáì wá ní kí ló ń ṣe é? Wọ́n ní kó lọ bẹ̀bẹ̀ yìí sẹ́ni ní ìjẹ́ bẹ́ẹ̀ pa mí, ẹ bá fẹ́ fara balẹ̀ kò mọ́. Gbogbo ti dà o. Gbogbo ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ wà kó yẹ ikú ló wà lẹ́yìn.
Because you are trying to make up like Esther come the king. Esther like, I don't want to for just 30 days, the king has not called me.
Ẹ ti gbàgbé
You want me to die?
Báwo ni ọba ò ṣe ní rí èrè ìyàwó ẹ̀ fún 30 days? Ọba ti lọ, àwọn tó wà second shift, àwọn wà kèfèrí ni wọ́n. Ah, Esther yẹn lọ farabalẹ̀ ní o.
You calm down.
Torí gbogbo òfin Mósè kan tó wà ní Mọ́dékáì wọ́n ti fò dà.
Even all the law of Mordecai, it has flee away.
Ó ti fò lọ.
It has flee away.
Ah, that is why wò mí, ó ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí ó tọ́.
Train up your child in
Tó bá dàgbà tán kì yóò ṣe kí ni?
When he grow, he will not depart from it.
Torí Mọ́dékáì ti kọ́ Ẹ́sítérì.
Because Mordecai has taught Esther well.
Ẹ́sítérì wò pé tí ẹrù bá kànkè, àbí báwo lẹ ṣe ń sọ? Tó bá, ó máa tún níbi tá a máa jẹ́ kí ni?
But now, when the world come to us, there is a way to go about it.
Ẹ́sítérì wá, ó wá mú wisdom jáde.
Esther brought a What he said?
Kí ló tó sọ? Ó ní ẹ pe àwẹ̀.
Call fasting.
This is a woman in luxury. Listen, ìwọ tó bá gbé aláṣẹ pé nìkan, mo wà bí kan. Ìránṣẹ́ Ọlọ́run wa sọ pé òun máa ń gbàdúrà 3 hours every day. Ẹ kó sọ, wọ́n ń ṣiṣẹ́ professor ni.
Did you pray for 3 hours every day?
Òun máa ń gbàdúrà 3 hours every day. Ó ní ọjọ́ kan bí tóun ti ń gbàdúrà. Wọ́n sọ̀rọ̀ torí wàá máa mú tí ẹ bọ́lá ṣe ń tẹ́.
You bring your own and it's going.
Ó ní ẹni ẹ wá lọ, ṣo ní problem?
It's one that do you have problem?
Ó ní mi ò ní problem.
I don't have problem.
Ó lè gbàdúrà 3 hours.
I have prayed 3 hours every day.
Meanwhile, ẹlòmíì ní problem.
So you have problem.
15 minutes.
Even 15 minutes, I don't tell you.
Hey! Ẹ́sítérì! Ó rántí spiritual strategy.
Esther remember the spiritual strategy.
Ìwọ tó bá pé bóyá kò ń ṣe pé bóyá ò ń ṣiṣẹ́ àbí wàhálà kan wà, ẹni ìgbà ọjọ́ mẹ́ta ní ẹ fẹ́ pa mí ni, ẹ fẹ́ ó tí ó sì rí ẹ kò tí já ẹ̀jẹ̀.
Yeah, tell the Lord, tell you.
Ó lè ní jẹ́ pé personal o.
Are you there?
Wọ́n tún ní aláṣẹ pé yìí pẹ̀lú àwẹ̀ ló tún ní ẹ fẹ́ pa mí ni, ẹ fẹ́ pa mí ni. Má worry. Ẹ́sítérì ní ẹ bá ń kabẹ̀ yẹn, ẹ bá ń kabẹ̀ yẹn.
Àwọn Júù tí a lè rí ní Ṣúṣánì jọ.
Yes. Yes.
Kí ẹ̀yin sì máa gbàwẹ̀ fún mi. Kí ẹ̀yin kí ó má ṣe jẹun.
Ká má ṣe kí ni? Yes.
Do not eat.
Kí ẹ̀yin kí ó má ṣe mu ní ijọ́ mẹ́ta tọ̀sán tòru.
Tọ̀sán, anybody tó bá jẹ́ mú kó kú àbí kó gbà lọ, mú kọ. Ó rí problem. Àwọn Paul ìgbà tó ń travel ẹ nínú kìíní ẹ̀ dání ẹ kìíní kan 14 days fún tí wọ́n ti tó ṣe dé wọ́n wá dé.
Fún ọ̀sẹ̀ méjì.
Fún ẹ, ìfún ẹ máa papọ̀ fún ẹ.
When there is problem, your intestine, your stomach, they will cooperate.
Bàbá Umar ọ̀pá ẹ̀.
Pa Umar Pai.
Ó ìyàwó ẹ̀ ní tí ó fẹ́ kí kú ní ìwọ Ó ní 30 days.
He wants you to die. Yeah, 30 days.
Bàbá Adébóyè, wọ́n ní àwọn kọ́kọ́ gbà ṣé 7 days lọ́pẹ̀ Ọlọ́run dá 40, Listen, Àwọn ogun kan wà, àwẹ̀ àtàdúrà nìkan lọ gbọ́ tó bá ti gbàgbé ẹ̀.
40 days. 40, 40. Back to back ní Some battle, the only answer is fast and prayer. Who want to come fast and pray, forget it.
That's the only line. Even fasting and prayer gan ní level tó máa dé.
The fast and prayer must get to a level.
Ẹ́sítérì odidi ayaba, a princess tó ti wọnú ọlá, tó ti wà nínú èsì.
Esther, a old queen.
Kò jáde, kò jáde, because tó bá jáde, àwọn ẹ̀ṣọ́ máa jáde pé Níbo lẹ́ lọ?
If he comes out, If he comes out, you see guards
àwọn ọmọ ọdún ẹ̀ lọ wọ́n sí Mọ́dékáì. Mọ́dékáì orí ẹ̀ ti block.
Even the head of Mordecai is blocked.
Listen, torí pé Mọ́dékáì ti kọ, òun ló mú àyà ẹ pé we can fast. You all use the singles. You know that ṣe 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 ah wo you know dágbà rẹ̀ yóò tiẹ̀ o ní problem kankan ní àwọn tó go three days ah ó ní òye àbí ọmọ kan tí wọ́n sọ bẹ́ẹ̀. Ó ní anybody gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ ṣe kí
Tọ̀sán tòru.
Fún àwọn akẹ́kọ̀ọ́ àjọ ọ̀dọ́ pé a lè dá gbàdúrà, a lè gbààwẹ̀. Ó ṣe ra ẹni o. The judge fasted and prayed for 3 days, not eating, not drinking for 3 days.
Meanwhile, Torí ẹ̀ la ṣe nílò àwọn ọmọ Ọlọ́run ní ipò gíga.
That's why we need children of God in high pedestals.
Olúwa tó pé òun fẹ́ fa àwọn kan síbẹ̀ bọ̀, àwọn tó understand mọ nǹkan tá à ń sọ yìí ni o. Meanwhile, ibi tá a kà yẹn,
The place where
ṣé bá ń ka ẹ̀ka 14 yẹn, bá ń ka 14 yẹn.
14 again.
4:14, yes.
Bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá. Ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun.
Praise the Lord. Ok, ẹ ó pa yẹ, ẹ tẹ̀síwájú.
Ó sì mọ̀ bí nítorí irú àkókò báyìí ló ṣe dé ìjọba.
Torí ọ ti kọ́ lọ́nà Olúwa.
Shall be taught the law of the Lord.
Mọ́dékà ọ ti da ọgbẹ̀ òfin wo tó bá lọ wọ́n lọ wò pé
You think that you are safe, you think you are safe.
Ìwọ kọ́ máa kú.
Even if you die.
Mọ́dékà ṣàkà ọlọ́pàá ìgbàgbọ́ Mọ́dékà. Mọ́dékà was a leader.
Mordecai
Tó wá sí ẹlòmíì máa tẹ́lẹ̀ pé tó tí màá ti bẹ̀rẹ̀ sùn wá fè ìyá ìyá aláta má jẹ́ kí anybody threaten you. Have your faith in God. Mọ́dékà ní tó wá ṣe mú wọn kọ́ lọ́wọ́ àwọn Júù, ó máa gbé náà lọ́wọ́ dìde láti bòmí. Nísìnyí gbà mí wàá jẹ́yà nítorí ohun tó dúró fún, òtítọ́ tó sọ. Kí ló gbé Joseph lọ sí ẹgbẹ́ ẹ̀wọ̀n? Torí pé kò ṣàgbé kọ́ ni. Wàá jẹ́ ìyà yẹn.
Sometimes your lecturers can tell you that they want to fornicate with you so that you pass. Don't mind them. Even we learn about Joseph. When Joseph go to prison because he wants to Mordecai now reminded him.
Mọ́dékà wá wọn létí.
Ah, And is the true word.
Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni Mọ́dékà sọ. Gbogbo tẹ́ bá gbogbo sórí yẹn láti bẹ̀rẹ̀, bí ọba ṣe mọ tí yóò kò yẹ kó mọ tí yóò bọ́ ṣe ní kọ́ bọ́ ṣe lè dà tó ní ìwọ̀n tí ibi tí Jésù máa ti wá. Wọ́n ní tó mọ̀ bóyá torí àkókò yìí, ìwọ tó gbádùn, Olúwa gbé mi ga, Olúwa fún mi lówó, torí kí ló Olúwa yìí fẹ́ fẹ́ lówó? Lísìn, owó máa ń dé level kan, ó ò ní mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe mọ́. The primary reason tó lọ ṣe fẹ́ tó lè gbé anybody ga, ẹnìkan wà lórí òkè yìí, ó ti Ó ti nígbà yẹn nínú ìpàdé yìí náà ni.
There's someone on this mount. In this program.
Àwọn bàbá sọ pé ó máa fẹsẹ̀ ìwà látòwò yìí lọ sí Èbúté Mẹ́ta, àbí bẹ́ẹ̀ kọ́?
We walk from here to
Ìgbà tó lọ bùkún everybody.
When God bless me, everybody knew.
Foundation ibẹ̀ yẹn, àwọn inú ìrà, àwọn bàbá mi lè gbàgbọ́ láàfẹ́ lọ sí pastor conference, wọ́n gbé brand new mọ́tò wá. Àwọn yẹn ló mọ reason tó lọ́wọ́ ti. You must know anything you become, you must know the reason. It's for the gospel, it's because of God.
Owó tí òun dà fún ìre ni, òun dà fún iṣẹ́ Ọlọ́run.
It's not in your consciousness. Irú àwọn yẹn lọ́nà fẹ́ gbé sókè.
Iṣẹ́ Ọlọ́run that God is set to uplift.
Do you know, ṣé ẹ mọ ẹni tí Ẹ́sítérì jẹ́ gbà yẹn ni?
Do you know what Esther is the queen of the
Aya ọba àgbáyé. Ẹ́sítérì ó ń jọba láti India dé Ethiopia.
Yeah, you know, yeah, Esther went from India to Ethiopia.
Ṣùgbọ́n síbẹ̀, Mọ́dékà tó ń gbà fún ẹni àgbẹ̀
Yeah, Mordecai was like Blasting her, blasting her, and she was saying,
ó lè rí rẹ̀ sí. Àwọn tọ́lọ́ fẹ́ gbé sókè lè bóyá tó máa ní ẹnu ààrẹ sí kí ló ṣe tó rẹ̀?
"Go arrest him, my uncle, go arrest him."
Ẹ̀yìn ṣe, praise the Lord.
Hallelujah.
Ẹ wá wo chapter 5.
Now let's go to chapter 5.
Ah, agbára ń bẹ nínú àdúrà ó Ọlọ́run tó mú Ísírẹ́lì òkun jà, tí ó sì máa wọ́n èrò lóko ẹrú, ẹni tó rọ̀jò mánà látọ̀run wá, òyìnbó ládùúrà ọkọ̀ náà.
There is power in prayer.
Ọkọ̀ náà lórí látòmú ìbẹ̀là òkun, ọmọ rẹ̀ ní ó jẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ sọ. Pé ọkọ̀ náà ní Ọlọ́run ìyanu. Ẹni tó bá máa mú àyànmọ́ láṣẹ,
If you fulfill the great testimony,
you must be ready to take risk.
O gbọ́dọ̀ ṣetán àti la ewu.
Ẹ́sítérì ní tí bá ṣókè ti dàrú, tí bá ṣègbè.
Then you understand, if I perish, I perish.
Lẹ́yìn tó ti wá gbẹ̀rù àtàdúrà.
After fast and pray for
Ẹ bá ka 5 verse 1 yẹn.
Ó sì ṣe ní ọjọ́ kẹta.
Lẹ́yìn ọjọ́ kí ni ìpàdé ìlàwà yìí?
Ọjọ́ kẹta.
Ẹnìkan máa rí àánú gbà.
Amen. Amen.
Mo ní ẹnìkan máa rí àánú gbà.
Ọlọ́run ti wọ aṣọ yẹn, ó gbé wọ̀.
The third day Esther, she put on clothes, the power by God.
Ní Ẹ́sítérì wọ aṣọ ayaba rẹ̀. Ó sì dúró ní àgbàlá ilé ọba tó wà nínú lọ́gọ́gán ilé ọba. Ọba sì jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀ ní ilé ọba tí ó kọjú sí ẹnu ọ̀nà ilé náà. Ó sì ṣe nígbà tí ọba rí tí Ẹ́sítérì ayaba dúró ní àgbàlá, òun sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀.
Mo sọ fún yín pé oore ọ̀fẹ́ méjì ló wà. First oore ọ̀fẹ́, àwọn oore ọ̀fẹ́ kan wà torí ibi tó lọ́wọ́ fẹ́ mú ẹ lọ láyé ni.
I pray that
Ó ní level táwọn yẹn máa dé, oore ọ̀fẹ́ ilé àwẹ̀ àtàdúrà ló bí.
The people are not the favor that God will make you to receive, the God will make you. But the favor that will be effected only by fasting and prayer.
Ó sì ṣe nígbà tí ọba sì rí Ẹ́sítérì ayaba dúró ní àgbàlá, òun sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀. Ọba sì na ọ̀pá aládé wúrà tí ó wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítérì. Ẹ́sítérì sì súnmọ́, ó sì fi ọwọ́ kan orí ọ̀pá aládé náà.
Praise the Lord.
Hallelujah.
Ọba wa ní kó, ọba tiẹ̀ ti gbàgbé pé tí mo ní kó wọlé.
The king for
Ẹ̀rọ pa ó tiẹ̀ wọ́n ti. Ọba ní kó súnmọ́.
Say, "Come closer."
Agbára ń bẹ nínú ọjọ́ 3 la.
3 days.
Ìwọ mélòó ti gba ọjọ́ 3 láì jẹ láì mu?
How many of us 3 days dry?
Ah, tó bá ní àwọn bàbá wa ní Olúwa, wàá mọ̀ pé iṣẹ́ ni.
If they say our father in Lord, you know that it is work.
3 láì jẹ láì mu.
3 days dry, no food, no water.
Ó tẹ̀ nílé ìgbàdúrà bá wàá máa ń bí ẹlẹ́.
Even your prayer will be.
Ah, ẹ̀ṣẹ̀ tí Ádámù ṣe, ẹ̀ṣẹ̀ ńlá ni.
The sin that Adam committed is a big sin.
Mélòó wá ní ká wá sọjọ́ 7? Ká wá sọ 40 days.
40 days.
40 days yẹn, Babalọ́lá gba 50 days, ó gba bí ẹ̀mẹ́rin.
They fasted for 50 days like four times.
Àwọn ogun kan dẹ̀ wà, nǹkan tó gbọ́ nìyẹn.
Some Bible, that is what.
Wọ́n máa sọ wo yẹ mo mọ pọ̀pọ̀ lọ má lọ tí àyẹ̀ tó bá ṣiṣẹ́ o, ó bá lọ wá ṣubú lójú ẹ̀.
Tó
Ẹ wọ́n jẹ́ ní gbọ́ mi, ṣáà máa mú tiẹ̀, máa mú tiẹ̀.
Just pick your
Wọ́n máa fi ìgbà ọdún jẹ chicken wọ́n tó mọ̀ pé problem ẹ̀ ó ju chicken tó jẹ lọ. Táwọn olùdí ò dẹ̀ bá yẹn sọ̀rọ̀.
Don't be going about, going from place to place, greeting chicken during this December period. Set time to pray.
Àtọmọdé àtàgbà wọn ò wojú.
Go check and load.
Ẹ́sítérì wa wọlé, àwẹ̀ àtàdúrà tí ń ṣiṣẹ́. Ọba gbàgbé pé ta ló ní kó wọlé, ó ní kó súnmọ́ mi, ó ní kí ló fẹ́ títí dé ìdàkejì.
What you were given to Of the kingdom.
Àdúrà sì ń gbà.
Prayer is still answering.
Ẹlòmíì kò ọwọ́ ẹ̀ka lára yín kó lọ sórí òkè.
Some people, They are not sure about the matter.
Ọ̀rọ̀ orí òkè lọ́nà ti ń gbàdúrà.
I don't think that God has
Àwọn junction kan wà, gbọ́ mi, Wàá ṣe kìíní ìsà.
Junctions. You need to do this.
Ó, ah. Wọ́n ní Josiah tó bá dé nílò kòkó síta ó ti Bíbélì sọ pé síwájú àti lẹ́yìn síbẹ̀, torí pé Ọlọ́run pé wù ẹ̀ṣẹ̀ yìí ó yẹ kó máa padà bọ̀, Ọlọ́run ó pa òun kúrò pé àwọn ilé ọmọ àjìyà ni.
Josiah before and after they do like him, but because God wants to find the people, God has to take him from the picture.
Ṣùgbọ́n kì í ṣe yẹn nìkan. That's why ìwọ tó bá máa ń fi àdúrà ṣeré, ọ̀kan nínú kan tí mo ti rí níbi àdúrà, the place of prayer is the place of instruction and wisdom. Ọlọ́run máa fún ẹ láwọn instruction tí ò lè wọnú kọ̀. Àwọn àdúrà yìí kejì tó bí fẹ́sítírì ni ó fún ní ọgbọ́n. Ìgbà tí ọba wa ní kí ló fẹ́, kí ló sọ pé ó fẹ́, ó ní, "Ọba, jẹ́ kí Hámánì àti ìwúlò ọmọ fẹ́ ṣe àsìkò yẹn wá." Hámánì lọ sáré dé ti fún lọ wọn, ó láìpẹ́ oúnjẹ bí wọ́n ní nígbà ó jẹun. Ọba ní, "Aya mi, kí ló fẹ́?" Ó ní, "Ọba, tó bá tún di ọ̀la." Ah! Ọba gan ló wá ń worry. Ẹ jẹ́ àdìyẹ dúró.
Let's rise.
Olúwa, ọgbọ́n wo ni mo nílò ní ìgbèdéke tí mo wà sí?
Lord,
Ọgbọ́n wo ni mo nílò láti dé ìgbésẹ̀ tó kàn? Kálẹ́dọ̀ mi ní asáyé ọba, ó ti fẹ́ parí, ọba kò tí balance. Ọba tó pé ó ní ẹjọ́ kó fi ọgbọ́n yẹn ní ọgbọ́n tó ti wá. Ọgbọ́n wo ni mo nílò ní ìpele tí mo wà yìí? Ó yá tí mi lọ́dún kí ẹ fẹ́ yàdúrà. Ó ti lọ gbogbo pa rẹ̀, ó ti lọ gbogbo agbára rẹ̀, ó ti dé gbogbo èkó jí ẹ gbọ́. Ó yá, sí mi níyè, sí mi níyè, sí mi níyè, àdìgbò rẹ̀ gbàdúrà. Ó mà ṣe o. Ó yá, sí mi níyè, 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 sí mi níyè. Olúwa ṣàánú fún mi.
Hámánì tún padà bọ̀ wá di àsè.
Haman is coming back to eat bouquet.
Ọ̀tá rẹ̀ máa jẹ oúnjẹ tó máa pa.
The enemy will eat the enemy that will kill them in Jesus' name. Amen.
Bó ṣe tún dé.
When he came,
Ẹ máa ka verse 9 yẹn. Àbí 5 verse 9.
Esther 5 9.
Nígbà náà ni Hámánì jáde lọ ní ọjọ́ náà tayọ̀tayọ̀
Yes, tájọ ta ó ti jẹ, oh yes.
àti pẹ̀lú dídùn. Ṣùgbọ́n nígbà tí Hámánì rí Mọ́dékáì lẹ́nu ọ̀nà ilé ọba, Kò dìde dúró.
Hámánì ní Mọ́dékáì ní problem. Òkòtó.
Kò para rẹ̀ dà fún òun. Hámánì kún fún ìbínú sí Mọ́dékáì. Ó kún fún ìbínú fún Mọ́dékáì.
Ó ti tó bẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. I want to see Mordecai in heaven.
Mo fẹ́ rí Mọ́dékáì ní ọ̀run.
Mordecai, even lẹ́yìn ìgbà tí threat ikú ti wà, kò tún kò sọ pé Hámánì kò rí bẹ́ẹ̀ yẹn yá settle ọ̀rọ̀ yìí. Ó tún dúró síbẹ̀ pé if I perish, I perish.
Even when he was threatening of dying, Haman see, Mordecai still stood the ground. He did not even try to liaise with Haman at all.
Ìgbà tó wá tún délé, ó pè àwọn ọ̀rẹ́ méjì. Hámánì
He got to the Haman and he got to the church.
Bí mo ṣe lọ́lá tó nínú gbogbo palace èmi àti ayaba àtọ́ba àwa là ń jẹun àjọ wà nínú.
With how in your palace, We are the king and the king.
But problem mi ni Hámánì.
My problem is Haman.
Ó fẹ́ ìyàwó bíi tiẹ̀, ìyàwó yẹn bá tán lẹ́nu lẹ́kọ́ tètè kú, torí ká ní pé ìyàwó yẹn fún lágbàáyé kò ní tètè ọba ṣì ó bá ṣì take time. Kí ni ìyàwó yẹn sọ? Ìyàwó yẹn ní lọ gbé igi tó máa fi ta ní kọ́ o, ó ní lọ fi sẹ́yìn ilé igi tó máa fi Mọ́dékáì inú ní fa ìyàwó mi tó rẹ̀ mọ̀ ṣe ó kó tó kó tí ó ìyàwó ṣì.
So he went, spoke with his wife and friend. But because the wife that gave the advice that make a gallows at that area, so that is where we hang Mordecai.
Ẹ mọ challenge tá a máa ń lọ́pọ̀ ẹ̀kọ́ ìgbà.
Wicked wife. This is where we have many times.
Tá a bá ti gbà wàtàdúrà tó ẹsẹ̀kẹsẹ̀ àti sáré lẹ́sì tó bá ti gbàdúrà, àwọn áńgẹ́lì ti lọ sẹ́nu iṣẹ́ ọ̀hún right time.
When we pray,
Ìgbà tó wá di chapter 6.
Chapter 6.
Táàmù ti lọ Paul.
My time is perfect.
Ìgbà tó di chapter 6, àwọn áńgẹ́lì wọ́n wá lọ seize wọn.
Chapter 6.
Ó mọ̀ pé wọ́n seize wọn báyìí, wọ́n àwọn ọmọ tí wàá gbà wọ́n sùn bí ti dọ́kítà Olúkọ̀yà. Wọ́n ní professor kan, wọ́n ní, "If I don't sleep with you, you fail." Ìwọ́n ní olúwa ṣàánú fún mi, ọmọ rẹ mọ́jẹ́. Ọlọ́run wá wá áńgẹ́lì pẹ̀lú ọ̀rẹ́ wọ́n fún professor yẹn fẹ́ kí táyé Fẹ́ you do not want my daughter.
Professor. Ọmọ mi bóyá ṣe ó jẹ gba.
Kò láwọn tó lù ara ẹ̀ ní
Professor. He was seeing mad on body.
Ọmọ yẹn pàṣẹ láìpẹ́ dáhùn.
That student passed the direct exam.
Ọba ò wá lè sùn.
The king could not sleep.
Àwẹ̀ àtàdúrà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Oh, prayers.
Àfi tó bá gbà tọkàntọkàn.
Except you don't pray actively.
Àfi tó bá yẹ àkókò tí ì dé.
Except the time is yet to come.
Ọba, kí ló dé tí mi ò rí ní odidi ọba? Ta ló ń gbọ̀n lọ́wọ́ mi? Okay. Ta ló ti ṣọba ní rere?
Who have done the king good before?
Ẹ bọ́ pọ̀pọ̀lọpọ̀ bá kọ̀ máa kó ti kìíní ìdí àpòsẹ̀ tó rẹ̀ mo ṣe mú wa lọ díẹ̀díẹ̀.
None of them will only see their plenty distance.
Ó ní ó yẹ gbé ìwé wa.
Bring the book of remembrance.
Máa ṣọ́ra tó bá ní Olúwa ṣíwèé ìrántí kọ́ mi. Máa ṣọ́ra tó bá ti ṣe dáadáa bí o. Torí tó bá lọ ṣí pẹ̀lú ìtàwọn ará Amẹ́ríkì. Ìgbà tó lọ ṣíwèé ìrántí kà wá lẹ́kì, kí ló kọ̀ wọ́n? Ìdájọ́ ikú ni.
If you say, "God, open the book of remembrance for me," be careful that not that you are
Mọ́dékáì kò gbọ́ jẹjẹ.
Mordecai did not compromise.
Ọba wa pé ó pinnu yẹn wá ta pé kí wàá la wá ṣe fún un.
What have you done to that man?
Àṣẹ ní àṣẹ ní ṣe ọjọ́ wà mẹ́. Ẹgbọ́n mi dáadáa. Àwọn ilé kan wà á dì fún kò ní jáde tá a bá gbàgbà àdúrà.
Some goodness, good things we are We come and pray.
Kò lè jáde.
If you just be angry,
Kò ní jáde.
You just be angry.
Ó ti dé lẹ́yìn àwẹ̀ àtàdúrà ní ọba òwò oṣù.
Why was it that
Wọ́n gbàdúrà fún gbogbo àwọn tá a ṣe ìpàdé yìí tọkàntọkàn. Gbogbo èrè tí a ti dá lójú ọjọ́ àkọ́kọ́. Tí Olúwa Ọlọ́run ìpàdé yìí ti bẹ tí ẹ̀mí rẹ̀. Ó yá gbà á.
Amen.
Ẹ jẹ́ àdókò.
Reserve seat.
Ọba òwò oṣù.
The king could not sleep.
Ọba ní kí la ṣe fún?
Because said, "What did you do for him?"
A ṣe ní ti ẹ̀ Mo ṣe ní àwọn gbàgbé ni.
You didn't pray for him. Or I think I forgot.
Ibi tó ti ń sọ, Hámánì fẹ́ wá bá ọba pé mo ti fi igi kọ́.
Haman was about to come. He wanted to come and A gallows.
Ibẹ̀ ló ti sáré wọlé. Ó dẹ̀ ti ní wọ́n ọba ní kí ló wò pa lè ṣe fún ẹni tí tó ṣègùn èmi ó fẹ́ pa mí Hámánì ebi. Kí ló wà lè ṣe?
What do you think of people the parents that said they want to kill a
Hámánì ní Ẹ jẹ́ ẹ ṣàmọ̀tọ̀ yẹn, ẹ gbé sórí ẹṣin, ẹ ṣe gbà, ẹ jẹ́ àwọn.
Of the horse and send you another person.
Ó wá Ó ní súré tètè ẹ.
Run.
Ó yá, lọ gbé Mọ́dékàì tó bó ṣe kọ́kọ́ gbọ́ Mọ́dékàì yẹn, mo sọ pé ó máa faint.
I'm sure you
Ó máa ní because àwọn ọba ìgbà yẹn ó lè béèrè lẹ́ẹ̀mejì, ikú ẹ. Ọba yẹn sọ, ẹ bá kabẹ̀ yẹn, verse 10, 6 verse 10.
Nígbà náà ni ọba sì wí fún Hámánì pé, yára kánkán.
Yes. Yára, máa ń bá sọ pé kí ni mo sọ, kí ẹ kọ́ lè dé sàbá ká yẹ yára kọ́kọ́. Yes.
Mú ẹ̀wù àti ẹṣin náà.
Yes.
Bí ìwọ ti wí.
Yes.
Tí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́dékàì, ará Júdà nì, tí ń jókòó lé ẹnu ọ̀nà ilé ọba. Ohunkóhun kò gbọdọ̀ yẹ̀ nínú ohun tí ìwọ ti sọ.
Ẹ dìde dúró. Olúwa, ó yá, ṣe mí lógo níwájú àwọn ọ̀tá.
You made me so heavy.
Ẹ gbogbo ọ̀tá tó ní báwo mo ti fẹ́ gbé gbà. Ìgbà tí Hámánì wá sí, tó wá sí àgbàlá.
When Haman came to the court,
Ó tún wo Mọ́dékàì tèmi àti igi ẹ ti wà lẹ́yìn òní fẹ́ kú.
look at Mordecai, you are You know what? Your face is the backyard, you should die.
Òun náà ló wá mú Mọ́dékàì.
You are taking the took Mordecai.
Kò ó mú yẹn because àwọn ẹ̀ṣọ́ ọba sọ pé tí ò bá ṣe bọ́ba, ikú ni. Bó tẹ̀ kó padà kúkú yẹn bọ̀, kúkú yẹn kó má bàa yá. Ó wá ní èyí ni ẹni tí inú ọba tó ṣe kí ni ó wá lọ
He said that the king is pleasing with.
Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí ṣe mí lógo láti inú ìpàdé yìí lọ. Gbogbo àwọn tó ní báwo máa ti ní gbà, báwo ni tèmi ṣe jẹ́? Ó yá, ṣe mí lógo sọ́jà náà. Gbàdúrà, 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 gbàdúrà. Ó máa gbàdúrà yìí dáadáa. Àwọn tó máa ní òkè ní òní tí kò wẹ̀ mọ́. Àwọn ọmọdé bá gbé gbà. Ó yá, ń dá sí ọ̀rọ̀ mi. Fọ̀rọ̀ mi jà wọ́n lẹ́nu. Fọ̀rọ̀ mi tí wọ́n lójú. Ó dẹ̀ yẹ kó gbàdúrà yìí dáadáa. Ó máa yẹ kó gbà á dáadáa. Bẹ̀rẹ̀ sí ṣe mí lógo níwájú wọn. Bẹ̀rẹ̀ sí ṣe mí lógo níwájú wọn. Bẹ̀rẹ̀ sí ṣe mí lógo níwájú wọn. Jésù Olúwa wa.
Amen.
Ìgbà tó dé, àwọn ẹ̀ṣọ́ ọba tí wọ́n máa ṣe ẹ̀ka, wọ́n máa tó tó gbogbo wọn ká ẹ̀ wọ́n wá rí Mọ́dékáì ò lè wọ́n Bíbélì ẹ̀ bá ka verse 12 yẹn.
When they came, See verse 12.
Mọ́dékáì sì tún padà wá sí ẹnu ọ̀nà ilé ọba.
Yes.
Ṣùgbọ́n Hámánì yára lọ sí ilé rẹ̀.
Yes.
Tí ohun ti ìbìnújẹ́.
Yes.
Ó sì bo orí rẹ̀.
Ó borí, ó gbọdọ̀ ìtìjú ńlá.
He covered his head.
Prime minister.
The whole prime minister.
Ó borí rẹ̀.
He covered his
Ọlọ́run máa dójú ti gbogbo ọ̀tá wa.
God will put all your enemy to shame you in Jesus' name. Amen.
Kí wá ló wá ṣẹlẹ̀?
What happened after?
Ibi tí ó ti délé.
When Haman got home, Look at his wife.
Ẹ wo ìyàwó ẹ o. Ẹ bá ka verse 13 yẹn.
Hámánì sì sọ gbogbo ohun tí ó bá a.
Yes.
Fún Séréṣì obìnrin rẹ̀.
Yes.
Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Yes.
Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀.
Yes.
Amòye.
Yes.
Àti Séréṣì obìnrin rẹ̀.
Yes.
Wí fún un pé, bí Mọ́dékàì bá jẹ́ irú ọmọ àwọn Júù.
Yes. Tí wọn náà bá jẹ́ ọmọ ọba àwọn ọba. Yes.
If you are not the son of the king,
Yes.
Níwájú ẹni tí ìwọ ti bẹ̀rẹ̀ sí.
Ó ti bẹ̀rẹ̀ sí, àwọn ọ̀tá rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣubú, wọ́n ti bẹ̀rẹ̀ sí.
Yes.
Ìwọ yóò lè borí rẹ̀.
Yes. Ó yẹ kó wo ìyàwó ẹ pé, sorry, come again, àṣé wọn ìyàwó mi? Ìwọ ló ní kí n gbé kí lánàá. Ìyàwó ẹ̀ wọ́n ṣe lòdì sí.
Even his wife was against him.
Ẹ jẹ́ àdókò.
Let's sit.
Ibi tó ti ń ronú lọ́wọ́.
Where was he thinking?
Ọba tó gbàlà Mọ́dékàì, ó ti tẹ́sẹ̀ nílé ayé tó bá àbí Hámánì. Ṣé ìwọ́n ti rẹ́ni tó jẹ́ Hámánì? Orúkọ yẹn ó lọ sí extinction. Ibi tó ti ronú kí BP yẹn tó kà kó tó di heart failure, ọba tó gbàlà. Ẹ bá ka verse.
He was summoned.
Bí wọ́n sì ti ń bá a sọ̀rọ̀ lọ́wọ́.
Yes.
Àwọn ìwẹ̀fà ọba dé.
Àwọn ìwẹ̀fà ọba yẹn láṣọ báwo? Yes.
Láti wá mú Hámánì yára wá sí
Yára, tó bá ti fi yára sí, ó ní kò sí kòtò. Yes.
ibi àsè tí Ẹ́sítérì sè.
Yes.
Bẹ́ẹ̀ ni ọba àti Hámánì wá ìbá Ẹ́sítérì
Yes. Ó ti tó bẹ́ẹ̀. Ìgbà tó wá débẹ̀.
When he got there,
Hámánì aláyè ó ti di robot, ó blade òṣìṣẹ́, ó dàpọ̀ lọ owó bọ̀ because ọba ló sọ̀rọ̀, ikú ni ẹni.
Haman
Bó ṣe débẹ̀ tó jókòó.
Just sat.
Ọba gan Ọlọ́run ti gba àlàáfíà.
God has got the peace of the king.
Ìyàwó mi, kí wọ́n lọ wá fẹ́ báyìí?
My queen, what do you want?
Ẹ́sítérì wa sọ̀rọ̀, ó fèsì ẹ̀ wọ́n náà wọ́n.
And that's spoke. Face it. Face it.
Àwọn ọ̀tá wa máa tẹ́ lórúkọ Jésù.
Our enemy will show me Jesus' name. Amen.
Ẹ́sítérì ní a ti fẹ́ pa mí wá. Ọba ní, what are you saying?
I am about to be killed.
Ẹ bá ń ka verse Verse 6 yẹn.
Read verse 6.
Ẹ́sítérì sì wí pé, ọlọ́tẹ̀ ènìyàn.
Yes. Ọlọ́tẹ̀ yìí, àwọn ọlọ́tẹ̀ ìkà ni wọ́n. Ó mọ ọba bẹ̀rẹ̀ ọlọ́tẹ̀ ayé mo ṣí náà nítorí ọlọ́tẹ̀. Hey, yes.
Deceivers.
Náà ni Hámánì, ènìyàn búburú yìí.
Yes. Ènìyàn, àwọn èèyàn búburú wà. Yes.
Nígbà náà ni ẹ̀rù bà Hámánì níwájú ọba àti ayaba.
Hey, yes.
Ọba sì dìde ní ìbínú rẹ̀ kúrò.
Ibi ọba kan ti wà destabilize pé ó fẹ́ ibi tó bá ti jáde, ẹ bá lọ sí verse 8 yẹn torí time.
Nígbà náà ni ọba gbé idà láti inú àgbàlá sínú ibi tí àwọn ti ń mu ọtí wáìnì. Hámánì sì ṣubú lé ibi.
Oh, ọba wa wọlé pé ó tún fẹ́ rape ìyàwó mi, ẹ dìde dúró.
Ọba.
Àwọn torí ikú owó la wá lè kú, àwọn ọ̀tá rẹ̀ máa kúkú owó.
You will die miserably in Jesus' name.
Olúwa, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bẹ̀rẹ̀ sí bá àwọn ọ̀tá rẹ̀.
Then the enemy start making mistakes in Jesus' name.
Orí bẹ́ẹ̀dì tí ọba tó ti ń wà òkè.
That the king Jubilating
Wọ́n wá lọ ṣubú lé. Ọba wá ní yes, that's right, that's right. Àwa lè ní bó wà pé mo ti òun ti kú lọ.
I want to I do there.
Ah!
He knows.
Olúwa, àwọn ọ̀tá àwùjọ bẹ̀rẹ̀ sí ṣe àṣìṣe. Ẹbí ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá wọn. Níbi kíbi tó lè wọ káàkiri àgbáyé, ayé àtọ́jú ní àdúrà. Ah, gbàdúrà, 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 gbàdúrà. Tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. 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 Má jò jẹ́ wọn mọ́. Ah, má jò jẹ́ wọn mọ́. Tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Ẹ jókòó.
Have a seat.
Kí ló wá ṣẹlẹ̀?
What happened after?
Kí ló sọ pé gbogbo ṣiṣẹ́ pọ̀ fún ire?
Let's say all things work together for good.
Àwọn ẹ̀ṣọ́ ọba tó máa lọ jíṣẹ́ fún lé yẹn.
You think they are already come to
Wọ́n ti rí ibi tó gbé ibi tó fẹ́ fi pa Mani Mọ́dékàì sí.
Ah, they have seen the guy.
Ibi tó ti ń sọ̀rọ̀, ẹ bá ń ka verse 9 yẹn.
Read verse 9.
Kódà ọ̀kan nínú àwọn ìwẹ̀fà sì wí níwájú ọba pé, Ṣáà wò ó,
Yes. Yes. Wo ọba mi, wo èèyàn búburú ni, ẹjẹ́ àtètè pa wo. Yes.
Igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́
50 ló fẹ́ fi pa ẹni ẹlẹ́yìn.
That level to 50 cubits.
Oh, yes.
tí Hámánì ti rì lórí Mọ́dékáì, tí ó ti sọ ọ̀rọ̀ rere fún ọba.
Yes. Yes.
Ó wà ní ọ̀rọ̀ ní ilé Hámánì.
Yes.
Ọba sì wí pé, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí rẹ̀.
Final by èyí ni ìdájọ́ mi gbangba. Everybody listen.
Ask him. That's how Haman died.
Bíbélì sọ pé ẹni tó bá gbẹ́ kòtò ló máa ṣe kí ni?
And that the one that dug a pit will fall in it.
Hámánì kúkú ẹ̀sìn. Ṣùgbọ́n ẹ gbọ́ mi.
Haman died miserably.
Kí àwọn Júù tó gbàwẹ̀, Hámánì rè. Kan tó gbàdúrà, Hámánì jọba. Gbà tó gbàdúrà tọkàntọkàn.
When they pray,
Ẹ má fi ìpàdé ìṣeré.
Don't
Lánàá, èmi bẹ̀rẹ̀ fìdí tèmi ní tó ti rí.
I started my own vigil by prayer. I finished around 3.
Ẹ gbọ́ mi. Hámánì sọ fún ọba yẹn, ó ní àwọn pípò yóò fi wọn yàtọ̀ nínú ìjọba yìí, àwẹ̀ àtàdúrà àfi ń gbé. Gbọ́ títí ní bàbá òye lámì ìtàkùn bàbá òye lámì sọ fún ọ pé ah, títí tó fi dá arúgbó tó bẹ kó sì ń dàgbà. Àwọn bàbá wa gan ọ lè jẹ́rìí sí ìgbà tó gbọ́ lọ́dún jọ àdúrà àdúrà tó o bá lè gbàdúrà rẹ̀, ah, kò sí ọ̀nà mi.
In this Christendom, you can do nothing except what, praying and sorry, praying and yeah, fasting and praying. Even those are not of pray, even when they grow old, they are still fasting and praying in their old age.
Ìgbà tó wá di chapter 8, ọba ní mo fi gbogbo ilé ẹ̀ máa kọ́ máa sọ lórí táìmù torí mo fẹ́ ká gbàdúrà bíi 15 minutes top prayer. Ìwọ tó rárá ẹ bá kálá. Ó ní ilé Hámánì mo fún Ẹ́sítérì. Ẹ́sítérì ọkùnrin àná o, Mọ́dékáì.
Mordecai.
Ẹ̀gbọ́n bíi bàbá.
An uncle like father.
Gbọ́ mi, ìwọ tó bá contribute nínú ìfẹ́ Ọlọ́run, kò ń ṣe dandan o contribute kọ́tà ẹ̀. Ó mọ̀ kọ́ tó ọbàjọ́ ọmọ ẹ, ọbàjọ́ ọmọ ọlọ́mọ, ó mọ̀ kọ́ tó máa dà lọ́jọ́ ọ̀la o.
If you contribute your quota, you become
Ẹni àwọn àjọ ọlọ́mọ nínú ìfẹ́ fẹ́ tọ́jú àwọn aláìní bàbá, àwọn opó.
You take care of the fatherless, the widow.
Ẹ kò kọ̀ ní kí ló kọ̀?
I'm not concerned.
Ẹ́sítérì nínú ó wá fún Mọ́dékáì.
He gave the house of Haman to Mordecai.
God always reward those that contribute in his plans.
Ọlọ́run máa ń sọ̀rọ̀ fún àwọn tó máa ń kópa nínú ètò ẹ̀.
Ṣùgbọ́n ẹgbọ́n mi, kò wá tán síbẹ̀ o, tó ń gbọ́ òfin wọn nígbà yẹn ó lágbára.
Because their laws there are decreed.
Òfin yẹn ṣì wà lẹ́nu iṣẹ́.
The decree is still at It
Ọba ti seal ẹ̀. Àkọ́kọ́ tó jáde yẹn gẹ̀dẹ̀, ó le ju ẹlẹ́kejì gan lọ.
And the first
Ẹ́sítérì tó wá lọ bá ọba pé torí àwọn èèyàn búburú ní ẹlòmíì tó bá wọ àwọn fíìmù tí gbàgbé fíìmù Kìrìsìtẹ́nì yẹn, babaláwo bó ṣe fẹ́ kú, ó pọ̀ owó ẹ̀ sínú ọmọ ẹ̀ pé ó yà wọ́n kọ́ọ̀tì. Ẹlòmíì bó ṣe kú, ó sì nìyẹn sì wà mẹ́. Ẹ́sítérì lọ bá ọba pé, ọba, àṣẹ yìí tí ò tẹ̀yìn ti tẹ̀yìn kó lè padà o. Ọba wa ní òkè ẹ kọ mí lórúkọ mi, ó yẹ wá send ẹ̀. Nǹkan bá ṣe send ẹ̀, wọ́n cancel ẹ̀. Ọwọ́ àyànjọ́ ìjà ẹ̀kọ́ ọjọ́ ìjà.
A day of war.
Tó bá kà á táyì tí lọ tó mú fẹ́ ká gbàdúrà. Ọwọ́ ní ọjọ́ ìjà, tó bá ka chapter 9 yẹn, wàá rí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí ọba tún ti send ẹ̀ka 9 verse 17 yẹn, 9:17.
Ní ọjọ́ 13 oṣù Adari àti ní ọjọ́ 14 rẹ̀ ni wọ́n sinmi. Wọ́n sì ṣe ní ọjọ́ àsè àti ayọ̀.
Ok, ẹ̀ka 9 verse 6.
Àti ní Ṣùṣánì a fi àwọn Júù pa 500 ọkùnrin run.
Àwọn èèyàn fúnra wọn, àwọn tó ń bẹ ní Júù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ran àwọn ará àmì àwọn tó ń bẹ lórílẹ̀‐èdè yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ran àwọn ará Júù lọ́wọ́, torí pé wọ́n rí pé ìfà tó bá ka verse chapter 8 verse 17 yẹn, ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wá di Júù fúnra wọn, wọ́n darapọ̀ mọ́ wọn, wọ́n rí nǹkan tó ló wá ṣe inú ayé wọn, wọ́n wá rí ẹ̀kún wọn. Ìjà yẹn padà ṣẹlẹ̀. Ẹlòmíì alóhùn ti gbà sọ tẹ́lẹ̀, á ní àwa sórí rẹ̀, á mo rí pé kinní kan, ògùn ẹ ti yọ, o traveler, iṣẹ́ ẹ ti padà, àwa jókòó síbẹ̀. Gbọ́ mi, nígbàkigbà tó bá gbọ́ àsọtẹ́lẹ̀, o gbọ́dọ̀ sán ṣòkòtò fún ìjà.
Anytime you see prophecy, you must fasten your belt for war.
Ẹ bá ka Deuteronomy 2 verse 24.
Deuteronomy 2:24.
Ọlọ́run ti fún wọn ní ìṣẹ́gun, ṣùgbọ́n wọ́n tún jà. Àwọn Júù wọ́n jà ní ilẹ̀ yìí.
We are going the Israelite victory, but they still fought in that land.
Deuteronomy 2:24.
Deuteronomy 24.
Ẹ dìde, ẹ mú ọ̀nà yín pọ́n, kí ẹ sì gòkè.
Ó yá, yá, mú ọ̀nà yín pọ̀n. Yes.
Kí ẹ sì gòkè odò Arnoni. Wò ó, èmi fi Síhónì ọmọ Ámórì, ọba Hesbónì, lé ọ lọ́wọ́.
Mo fi lé ọ lọ́wọ́.
Ilé rẹ̀. Bẹ̀rẹ̀ sí gbà á.
Mo ti fi lé ẹ lọ́wọ́, ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí ìgbà. Yes.
Kí o sì bá a jagun.
Nǹkan tí mo fi ẹ lé ẹ lọ́wọ́, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ jà. Tó o bá jagun, kò ní bọ́ sí ẹ lọ́wọ́.
Because I have given you Sihon, but now start receiving. I'll give it to you, but you have to fight and receive it.
Gbọ́ mi, mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àjà ẹ sà, ẹ sọ báyìí, ẹ̀yin lẹ sọ fún màá bí báyìí.
You know what I say?
Ìwọ wà lọ sùn náà falala.
You can say that so and so happen to me, but then I prophesy to you and you now go and sleep.
Wọ́n kọ́ gbọ́ bàtà ní àsọtẹ́lẹ̀ Ọdún mélòó lọ́lọ́ sọ fún ọmọ Israẹli máa lò nílẹ̀ Egypt? Ọdún mélòó?
400 years.
30 gorí ẹ̀.
30 or
Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe lè kó ṣe wòlíì. Ó sọ, ó ní 400 years láti lè borí. If you don't contend for prophecy, prophecy will not be fulfilled in your life.
Tí o bá jàkadì, àwọn àsọtẹ́lẹ̀ ayé ẹ̀ kò ní wá sí ìmúṣẹ.
Ó ní wọn lọ 70 years nínú ilẹ̀ Bábílónì, wọ́n lọ mẹ́ta gorí ẹ̀.
God said that the resources in the land of Babylon, they end already 73 years.
Ìgbà tó wá di chapter 10,
When you go to Esther chapter 10, Mordecai is now have now become a old man.
Mọ́dékàì ti wá dàgbà. Ọba tí wá gbé sí ipò Hámánì.
He was now in the post of Esther chapter 10 verse 2.
Ẹ bá ka verse 2 yẹn.
Àti gbogbo iṣẹ́ agbára rẹ̀, àti ipá rẹ̀, àti ìròyìn títóbi Mọ́dékàì, bí ọba ti sọ ọ́ di ńlá, a kò ha kọ wọ́n sínú ìwé orí ọjọ́ àwọn ọba Médíà àti Páṣíà?
Mọ́dékàì ó wá wẹ̀yìn.
Mordecai look back And he will see stories.
Ó lè sọ story. A fẹ́ pa wá lọ́tọ́ ṣùgbọ́n àwọn
That we were almost wrapped up, but we are
Bọ́lá ṣe fẹ́ kí ayé gbogbo ọmọ Ọlọ́run rí lélẹ̀.
That's like God wants
Wàá rí ìdojúkọ, wàá rí ogun.
You see them.
Ṣùgbọ́n tó bá ní ìgbàgbọ́ rẹ ní títí nínú àdúrà.
Put your faith in prayers.
Tó bá wo nǹkan kan tó dájú pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà tó tí bàbá Adébóyè bá fẹ́ wàásù, nínú ọ̀rọ̀ 90 100 tó máa sọ, 90 experience ni. A ní nǹkan báyìí, àwọn bàbá wa náà gbà tó wà láyé, a ní àwọn àjẹfì experience tó tí wọn ò bá ṣẹ́gun tẹ̀lé ni, tí wọn náà bá dàgbà, kò sí nǹkan tó bá lè ṣe kí ni. Tó bá lọ bẹ́ẹ̀ níbọ̀dì tó ti dàgbà, á sọ fún mi pé ní ìgbà báyìí, kíní báyìí, kíní báyìí. Mọ́dékàì wá jókòó, wọ́n rò pé ah, wọn àwọn aṣọ experience yẹn fáwọn kan. Bọ́lá ti fẹ́ kí ayé ọmọ náà tòótọ́.
Ó parí ni.
Má bẹ̀rù ogun.
Ṣùgbọ́n ní ìgboyà pé wàá borí ogun.
Many of the pastors of faith, when they are preaching, they speak more from experience. And let that go to be. Don't be afraid to go to battle. Have that courage that you overcome.
Ẹ jẹ́ á dìde dúró.
All right.
Olúwa, èyí lọ́jọ́ kẹta ìpàdé yìí.
This is not telling people.
Wàá rí pé gbogbo ìṣẹ́gun àwọn Júù, ẹ̀yìn ọjọ́ kẹta àwẹ̀ yẹn ló ṣe kí ni? Ló bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
The beginning of the Jesus for the topic.
Ohun àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí Ẹ́sítérì ni a break protocol nítorí ẹ̀.
The first thing that protocol was broken for Esther.
Kò yẹ kó wọlé tí ọba ò bá pè é.
You go into the king.
Gbọ́dọ̀ tó ti gbàwẹ̀ àti àdúrà. Ọba gbàgbé protocol. Ó wọlé tọ̀ ọba lọ. Ó rí ojú rere. Ó fẹ́ kó fi tara gbàdúrà. Ó yá, gbogbo protocol tó ń dúró wájú rẹ̀. Ó yá, ẹ máa fọ́ dànù. Bí mo ṣe ń tẹ̀síwájú lọ́jọ́ kẹta yìí, jẹ́ kí n rí ojú rere Ọlọ́run àti ènìyàn gbà. Ó yá, lọ ní sọ́ọ́ ní àdúrà. Tó o bá gbàdúrà, ó wá kù sí ẹ lọ́wọ́ báyìí. Ara Olúwa, ọjọ́ kẹta ìpàdé yìí. Mo ti wá ọ wá. Mo ti sẹ́ra mi. Mo ti gbàwẹ̀. Mo ti gbàdúrà. Ó yá, jẹ́ kí n rí ojú rere gbà. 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 Orúkọ Jésù Olúwa wa. Bàbá mímọ́, jà fún mi. Ah, ó ti sùn. Hey. Bàbá mímọ́, jà fún mi. Bàbá mímọ́, jà fún mi. Bàbá mímọ́, jà fún mi. Ṣé ọkọ̀ bàbá yá? Àwọn Júù ké pe ọba bàbá. Wọ́n pe ọba tó lè gbogbo. Ó yí ìwé ènìyàn búburú dànù. Pe ọba tó lè gbà á. Bàbá mímọ́, jà fún mi o. Bàbá mímọ́, jà fún mi. Lẹ́yìn bàbá tó jà fún ọmọ Júù. Ó jà wọ́n lé ká ìyàwó Hámánì. Ó yá, jà fún mi o. Ó yá, wọ́n ẹni tí mi ò lè ká mọ́. Lọ́wọ́ agbára tó wà ní. Ó yá, jà fún mi o. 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 Ó dẹ̀ yẹ kí ọ̀rọ̀ rẹ̀ ká. Hey! Yeah! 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 Máa tàbí ọ̀bà. Èkèdè sàtàlíbàyà. Ọlọ́run aláṣẹ pé. Oh! Ah! Ah! Yeah! Dìde, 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 dìde. Báwo ni àwọn ọmọ Júù bá ti bọ́?
How will the Jews be saved?
Tí ológun ò bá dìde.
If the warrior
Àlàyé wo la lè ṣe pé ọba ò róorun sùn?
How will you that the king could not sleep?
Olúwa, ó yá, jà ọgbẹ́ ogun ayé mi jà láti òwúrọ̀.
Oh, pray about it from this morning.
Mi ò lè dá jà.
I don't myself.
Àwọn tó lágbára jù mí lọ ni mò ń bá jà. Olúwa, ó yá, dìde. Ìwọ tó jà fún Mọ́dékáì àti àwọn Júù. Ó yá, jà fún mi lọ́wọ́ yìí. Oh my God. Oh, ojú rẹ̀. Bàbá mi lọ́run. Bàbá mi lọ́run. Wá yí ìgbà mi padà. Mọ́dékáì tó ń jókòó lẹ́nu bodè. Ó wà ní prime minister. Ah, jà fún mi, Olúwa. Jà fún mi. Ọjọ́ kẹta ìpàdé yìí. Ó yá, jà fún mi. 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 Ó yá, jà Ṣàtàdíàkà póríàkà. Màkàdíàkà póríàkà sí ìdàdíàkà báyà. Màkà póríàkà sí ìdàdíàkà báyà. Lórúkọ Jésù Olúwa wa. Mo gbà ní àdúrà.
I pray.
Ogun tó ń lé wájú rẹ tó halẹ̀ mọ́.
The battle that is high before you.
Àti tó halẹ̀ mọ́ èmi náà.
No tell you something.
Ọba tó jà fún àwọn ọmọ àwọn Júù. Lórúkọ Jésù yóò jà fún ọ.
In Jesus' name. Amen.
Mọ́dékáì wá jogún gbogbo ilé Hámánì.
Mordecai inherited all the household
Tó bá délé lọ kà, Bíbélì sọ pé wọ́n ṣe àsè, wọ́n wá ń yọ̀. Ohun tó pa wọ́n lẹ́kún lánàá.
What we to weep yesterday.
Wọ́n wá rẹ́rìn-ín lórí.
Today they are laughing.
Títí di òní lónìí, àwọn Júù sì ń ṣe àjọyọ̀.
Even till today, The feast of Purim also na celebrated.
The feast of Purim.
Àjọ̀dún
Ọdún tí Ọlọ́run gbé wọn borí àwọn ọ̀tá wọn.
When God remember God made
Kì í ṣe gbogbo ènìyàn ló ní àdúrà eléyìí.
No be only prayer point.
Ó sọ ohun tí wọ́n sọ fún mi lórí ní ìkọ̀kọ̀.
What I'm praying over in the secret.
Kì í ṣe gbogbo èèyàn ló ní.
It's not everybody that have it.
Bíbélì sọ pé Mọ́dékàì olódodo ó fà ó ké ní gbangba.
Mordecai cried in public.
Ṣùgbọ́n ohun tó pa lẹ́kún padà pa lẹ́rìn.
But when you cry in
Olúwa sọ ẹkún mi di ẹ̀rín lówùúrọ̀.
Oh Lord, turn my weeping
Lórí ohun tí mò ń sunkún lé ní ìkọ̀kọ̀.
My secret.
Tó bá kà bẹ̀rẹ̀, kò sí àkókò. Bíbélì sọ pé ìbànújẹ́ wọn wá di ẹ̀rín.
Their sorrow was
Wọ́n wá padà rẹ́rìn-ín.
They laugh at
Bíbélì kò sí àkókò. Bíbélì sọ pé wọ́n ní ọ̀pọ̀ débi pé wọ́n tún wá fún àwọn tálákà.
That day that they start the poor.
Àwọn ẹni tí wọ́n wà ní tẹ́lẹ̀.
Those that lack before.
Wọ́n wá fún àwọn tálákà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe àjọyọ̀.
They start doing
Odidi ọjọ́ 3 ni wọ́n fi ṣe àjọyọ̀. Torí pé Ọlọ́run sọ ìbànújẹ́ wọn. Ó sọ di ayọ̀. Ó ní ohun tó ń pa mí lẹ́kún ní ìkọ̀kọ̀. Ó ní ohun tó ń pa mí lẹ́kún ní ìkọ̀kọ̀. Ohun tí mò ń banújẹ́ lórí. Ṣùgbọ́n tí mò ń rẹ́rìn ní ìta gbangba. Ó yá, sọ ní ayọ̀, sọ ní ayọ̀. Ó dẹ̀ yẹ kó gbàdúrà, ó kú àdúrà méjì lẹ́yìn eléyìí.
You are out of the
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má jẹ́ kó bà mí lẹ́kún. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá, àwọn tó làdúrà yẹn ń gbà. Sọ̀kè ìṣòro nídìí pẹ́ẹ́pẹ́rẹ́, inú mi máa dùn máa ráyè sí ọ o. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Ìbànújẹ́ àwọn Júù dayọ̀. Ó dayọ̀ láyé àti láéláé. Ó ní ohun tó pa mí lẹ́kún nìkan. Àwọn tí mo bànújẹ́ lórí ó yá, sọ ọ́ di ayọ̀ fún mi, sọ ọ́ di ayọ̀ fún mi, sọ ọ́ di ayọ̀ fún mi. Ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Lórúkọ Jésù Olúwa. Àdúrà kò tó kù nílé.
This is our prayer point.
Bíbélì sọ pé ó ní àlàáfíà, ó ní ọkàn wọn balẹ̀, ó ní they rested.
The Bible say, all sinmi.
Gbọ́ mi, tẹ́lómi kan tó bá fẹ́ gbógun tì wá, rántí pé ah, Hámánì, ah, àwọn máa wù lẹ́ẹ̀mejì.
If our people want to wage war against you, they remember Haman and they will think twice.
Ṣùgbọ́n má gbàgbé gbogbo ọ̀rọ̀ tó jáde.
But don't forget all the words that came out.
Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ilé kan wà, a ti dín òkú, ṣùgbọ́n àwẹ̀ kò ń pààyàn, àwẹ̀ kan ó ní health benefit. Yára ẹ sọ́tọ̀ kó wojú Olúwa.
Some goodness that are praying for, we are for them. Except we fast and pray. Even fasting has benefits.
Kó jára ẹ sọ́tọ̀ kó a.
Consecrate yourself. Pray.
Wà tó ọdún tó ti wà láyé.
Look at the day, look at how long you In that state.
Ẹgbẹ́ mi dáadáa. Kájọ gbàwé àtàdé ọjọ́ 3 yẹn, Hámánì á ṣàṣeyọrí lórí rẹ̀.
If the devil that pray, Haman will join for them.
Ọlọ́run á dẹ̀ kọ̀ máa wò.
And God will be looking.
Àwọn kọ́ ló kọ̀ sí, àwọn kọ́ ló ṣe àwọn bàbá inú ìgbèkùn lọ bí àti Mọ́dékàì àti Ẹ́sítérì, inú ìgbèkùn lọ bí wọn sí. It's not their fault, ṣùgbọ́n wọ́n jẹ́ kó ṣe lórí wọn. Kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn ni wọ́n padà lọ sí ilẹ̀ wọn. Ìwé Króníkù, ìwé ta kọ lẹ́yìn ìgbà táwọn Ísírẹ́lì padà kúrò nínú ilẹ̀ àjòjì ni.
Ìwé orílẹ̀-èdè Persia, that was the last captivity they went to. Gbogbo ìwé Króníkù, Malachi, gbogbo àwọn Nehemiah, Esther, ìgbà tó padà dé, gbogbo wọn ti kúrò ní ìgbèkùn. Mordecai ó ja ogun, ó dẹ̀ ṣe ìwé mi.
Esther, Mordecai, they were not the one that got the prayer, but they were born in bondage. But they see to it that the problem was solved.
Gbọ́ mi, ẹlòmíì máa ní, "Daddy, ẹ gbàdúrà fún wa." Yẹ ó dá a máa gbà bọ́ tí kò lè jàbí. Torí tí kìíní ẹ náà bá dé, ìwọ tó máa kọ́kọ́ ṣe kí ni? Pásítọ̀ gan òun máa ń ní à, òun máa ń fà. Ìwọ náà jókòó sí tọ̀.
If you go back and you pray for you, yes, they pray for you, but you need to pray for yourself.
This is the last prayer.
Àdúrà tó kẹ́yìn.
Olúwa, fún mi ní ìsinmi lórí ogun.
Olúwa fún mi ní ìsinmi.
Jẹ́ kí ọkàn mi kó balẹ̀. Bí ọkàn wọn tún jẹ balẹ̀. Olúwa, fún mi ní ìsinmi. Lọ́wọ́ sókè bọ́ọ̀lù àdúrà. Dáadáa. Ó yá, fún mi ní ìsinmi.
Give me the Lord.
Ọlọ́run fún mi ní ìsinmi.
Oh Lord, give me rest.
Ọlọ́run fún mi ní ìsinmi.
Oh Lord, give me rest.
Ọlọ́run fún mi ní ìsinmi.
Oh Lord, give me rest.
Jẹ́ ogun jíjà mi ó tán.
Over, let the battle fighting me finish.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Jẹ́ n rí àánú gbà lórí ogun ayé mi.
Let me receive your mercy over the battles of my life.
Olúwa, jẹ́ n rí àánú gbà lórí ogun ayé mi.
Oh Lord, let me receive your mercy over the battles of my life.
Gbọ́ àdúrà.
Hear our prayer, O Lord.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Amen.